Nítorí ọ̀la ò lè rí bẹ́ẹ̀. Oluchi, be contented with whatever you are. Má rora rẹ pin rárá. Set a goal to be focused. The future is bright. Ìyàwó, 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 ìyàwó. Ìwà dára pọ̀nà sùúrù sí i. Ìwà lẹ́wà ènìyàn ọ̀rẹ́.
Ẹ kú iṣẹ́ o. Àgbẹ̀wò kò bẹ̀ kí n máa làgò fọ́ orí ẹ̀ olórí burúkú. Wọ́n wí bẹ́ẹ̀, mo bá bẹ́ẹ̀. Ẹ kú iṣẹ́. Bó ṣe máa ṣe tí máa ti lọ bí iṣẹ́ rẹ̀. Bros, bros, I no wan vex. Mo fọlọ́ ń bẹ̀ yín, tẹ́ bá mú máa fọ́ orí yín, máa dẹ́ gún gbogbo ọrùn yín. Olórí burúkú ni yín, ẹ yá wèrè ni. So eléyìí ló ń gbé wálé mi níbi tẹ́mi ti lọ bí iṣẹ́. Wọ́n sọ fún mi, wọ́n sọ fún mi, mo dẹ̀ ti fojú ara mi rí nsìn.
Bọ̀dá, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ̀kan tí wọ́n náà, ẹ̀kan yìí náà ni wọ́n wá, torí Ọlọ́run, ẹ̀kan yìí ni.
Ẹ̀kan lẹ́yìn wá bírí, ẹ̀yìn kọ́ lẹ́yìn lo mọ́tò pupa, ẹni mọ́tò kan green. Ẹ mọ̀ pé àwọn ọmọ àdúgbò mi mọ̀ yín dáadáa, torí pé mi ò sọ fún wọn kọ́ bẹ́ gbogbo táyà yín, àbí ẹ fẹ́ sọrí burúkú ni, kò fẹ́ dà fún yín ni.
Ó ṣe ọ̀rẹ́ mọ́.
Ẹ ṣe ẹ padà síbi tẹwà, position tẹwà tí mo ti bá yín.
Ah.
Tó fẹ́ tú ṣòkòtò.
Ayé!
Ẹ má tún. Ó ní má tún, ó ti ń tú.
Ayé yín máa bàjẹ́ ni. Ẹ ó yá, tú tú bó ṣe ń tú lẹ́ẹ̀kan. Ẹ̀rẹ́ ni. Ó ti tó, ó ti tó. Ẹ wo, jókòó, jókòó. Mi ò bínú sí i, ẹ lè jẹ̀bi mi. Ẹbí tẹ̀ jẹ́ gangan ni pé ẹ wọlé onílé wa, ó yẹ kí n gún yín lọ́rùn, kí n gún wèrè yìí náà bọ̀. Mi ní ṣe bẹ́ẹ̀, mi fẹ́ lẹ́jẹ̀ èèyàn lọ́rùn mi. Ẹ kó bàtà yín kẹ́ máa lọ. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ fi ṣẹ́ẹ̀tì yẹn lẹ.
Kí ló fi lẹ?
Ẹ fi bàtà náà lẹ rí.
Bọ̀dá, bàtà.
Jáde jọ.
Yá ní dáadáa wọ́n.
Mo ní kẹ́ kó bàtà lẹ.
Mo ti kọ́ ọ́ ẹ̀ ó lè mọ̀ kọ́.
Ẹ kó bàtà lẹ.
Èṣù ni. Ah, ẹ jọ, ẹ ta ló wà nílẹ̀? Èṣù ni ọ.
Wá, má wulẹ̀ parọ́ mẹ́ṣù.
Fún ṣọjọ jọ tó lọ. Yẹ!
Kò fẹ́ dà fún ẹni.
Ah, fún ṣọjọ.
Sọ̀rí, eléyìí tó ṣe fún mi náà dáa. Èmi á lọ ṣiṣẹ́ látàárọ̀, máa ṣe wàhálà, nǹkan orí burúkú tó ń ṣe nu léèrè. Kò dẹ̀ sí nǹkan tó béèrè fún tí mi ò kí ń fún ẹ. Mo ti ya gbogbo nǹkan tí wàá tọkùnrin yẹn ṣe.
Ah!
Ẹ̀rí ni o fáwọn fámìlì mi àti àwọn fámìlì tiẹ̀ náà. Wetin you go do for me now be say wàá jáde ní ìrọ̀wọ́rọ̀sẹ̀ tá à ní jà.
Yẹ! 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 Mo ti lọ! Mo ti lọ!
Lórí burúkú, aṣẹ́wó, ẹni èpè, olóṣì, olórí burúkú, ìjọ òní mo dáná torí Ọlọ́run. Ó ṣẹ̀ṣẹ̀ bùn mi lọ́tí yìí ni. Ẹ́ olóṣì, èmi adẹnulẹ̀ á sọ pé ọbẹ̀ ti tán, má bèèrè pé kí ló ṣe ọbẹ̀ tó tán, wèrè á máa fún mi légungun jẹ. Egungun ni wèrè fi ń sáàbù mi. Èmi á ṣiṣẹ́ látàrọ, olórí burúkú, ó gbọ́ àwọn àlè wálé, ó mú ọtí táwọn ẹni ẹlẹ́ni bù mí. Ah, Ọlọ́run, kí lóbìnrin fẹ́ gan.
All that glitters are not gold. What needs to real
Ta ló lẹ̀rù? Ọ̀gbọ́n, ta ló lẹ̀rù?
Ọ̀gá ló lẹ́rù. Ọ̀gá ló lẹ́rù ìyá.
Messenger.
Mẹ́sẹ̀gì àti ẹ̀rọ gàdí.
Oh, my darling. You are welcome. Hi, darling.
Daddy wo ló ń pè tó ń fèsì àlejò ni? Ṣébi tí daddy ẹ wà nìyẹn? Ah ah.
Natasha náà lè jù. Ẹ rọra mà.
Èwo ni màá tó ń ṣe? Àná alábòsí ni ẹ.
Ní rí pàlejò wa ni wọ́n ni. Mo ṣáà láti pàlejò wa.
Ó wà lára ẹ. Ẹ ṣé ó wá jọ ìkan náà wọn fámílì àbójọ ìyọkọ ẹ?
Mo rò pé sísítà yín tó wà lókè òkun yẹn rí pé jọra yín ni.
Òkè ọ̀sà ni. Sísítà yín, ẹ̀gbọ́n ẹ̀ tó wà lókè ọ̀sà ni. Ẹ ìṣó fẹ́ gbọ́.
Ìyàwó tuntun tí mo ṣẹ̀ fẹ́ wá sínú ilé yìí.
Ìyàwó tuntun.
Ọ̀rẹ́ dákun ṣọ́ wa wò.
I'm greeting you, ma.
Èwo lójú burúkú nítorí Ọlọ́run, tẹ́wọ́ gba ọmọbìnrin yìí. Ọlọ́sì jókòó sórí ẹsẹ̀ ìyá yín.
Òun náà ní fẹ́ try ìyá igbá lórí ọmọ igbá. Ká mú ẹ̀kú káfílájà lọ́wọ́, ọ̀rọ̀ yóò nílé wọ̀.
Olùṣíèrè arúgbó girls.
Ọ̀rọ̀ yín ti yé mi nínú ilé yìí sí. Ẹ wò ó, gbogbo yín ni mò ń bá wí o. Ẹ̀yin ni ọmọ tó dúró yìí o. No problem. Jẹ́ ká máa lọ sókè.
Olùṣíèrè. Ẹ gbà mí, mo ní bàbá mi ṣe arúgbó gẹ̀.
Ẹ̀wọ̀n mi ràn ni.
Mọ́mì, ṣáwa ló yẹ kẹ́ máa wò ni. But mọ́mì, ṣé rí gbogbo movie tí daddy perform níbí báyìí, ṣe ló irritate heart mi. Ẹ lè imagine inú ilé tí àwọn ọmọ ṣì wà, daddy gbé arúgbó girls wá káwa mọ́lé. Ah, no, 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 no. Mi tẹ̀ mórí tí daddy ṣe máa ń wà bí Marias no manner báyìí. Ó ṣe máa gbé irú séré kan yẹn wá káwa mọ́lé. Imagine, ó tún wá lọ jẹ́ ọmọ Yíbò for that matter, ọmọ àtọ̀wọ́ lè wà.
Ẹ it's okay. Ọkọ mi ni, ẹ má bá mi sọ̀rọ̀ sí. Mo mọ̀ bí mo ṣe máa handle ẹ̀.
Ẹ tètè handle case. Àìrú eléyìí àfi ń dẹ́rù bọ̀. Ọdún yìí
All that glitters are not
Bí mo máa ṣe rí màá nìyẹn o. Bẹ́ẹ̀ bọ́ ń ṣe wọlé dé lánàá, bó ṣe mọ́ ọmọbìnrin wọlé nìyẹn. Mo bá rò bóyá àlejò wa ti ní. Torí pé bí mo ṣe rí ọmọ yẹn, ó jọ ọkọ mi. Mo rò bóyá bí sísá yìí kan tó wà lábúrò ni. Ṣàdédé lọkọ mi sọ fún mi wípé wo ọmọbìnrin tó ń wò yẹn, ìyàwó ẹ̀ ni o. Ẹ dẹ̀ máa bá mi kẹ́ lójú, kẹ́ máa bá mi kẹ́ nímú. Ah, in fact, ọ̀rọ̀ yẹn ó ṣe gbìlà ọkọ mi. But ní tèmi o, tí ọmọbìnrin yẹn tó bá kọjá ìyá rẹ̀, máa gbẹ̀mí ìgbóná nínú ilé.
Mọ́mílọ́lá, sùúrù lẹ máa ní o. Ẹ ṣáà mọ ọ̀rọ̀ bọ̀dá mi. Ẹ mọ̀ pé nǹkan tí chief bá fẹ́ ṣe náà máa ṣe, kò sẹ́ni tó lè bá wọn sọ̀rọ̀.
Ẹ mi ní mi ò ní sùúrù. Ṣùgbọ́n tó bá tẹ̀ fẹ́ fẹ́ yàwó, ṣùgbọ́n yẹ kó fẹ́ lédè kan náà tẹ́ pé a máa jọ gbéjà ara wa. Ọmọ yín mìíràn lẹ̀gbọ́n yín lọ gbé wá bá mi. But èmi ní pé kọ́mọbìnrin yẹn kó má kọjá boundary o. Tó bá kọjá boundary ẹ̀, ó máa bẹ́ẹ̀ mi náà làkọ̀. Nítorí pé ojú ọmọ yẹn tí mò ń wò, ó ti fi hàn wípé àṣà gidi ni.
Obìnrin, Mọ́mílọ́lá, lẹ́nu àná tó dé náà lẹ ti mọ̀ pàṣà ni. Anyway, ó jáṣà kò jáṣà, ẹ máa ní sùúrù náà ni o. Ẹ mọ̀ kọ́ ṣẹlẹ̀, ìrọ̀lẹ́ yìí náà mo ń lọ sí studio. Bóyá tí n bá ti ń darí bọ̀ láti studio, máa ya ọ̀dọ̀ uncle mi láti lè bá wọn sọ̀rọ̀. And then inú album tí mo fẹ́ release yẹn, màá rí pé mo kì í nínú ẹ̀.
Ẹ bàbá ọkọ mi, I know you are always there for me. Ẹ tẹ́ bá ti kì mí tán, ẹ rántí kẹ̀kẹ́ ìyàwó yín náà pẹ̀lú.
Ah ah, ẹ tún jowú débẹ̀ yẹn náà ni.
Tóbìnrin ò bá jọ ọbẹ̀ ò lè dùn.
All that glitters are not gold.
Olórí burúkú má ṣe àǹfààní tó fẹ́ bá mi wá tì wò ló pa orin mọ́ mi nídìí nígbà tí spirit mi ṣe ráì láti jó.
Dùgbòlugi mélòó wo lẹ ní nínú ilé?
Lola, if you want to dance, you are a big girl. You can go to club and have your dance very well, play your music. This house, you are not the only one in this house again. Eh? I'm the number one of this house. Then I need rest if I want to rest so that I can have a baby boy for your daddy. You know you are a girl, you are not responsible.
And who says you shouldn't rest? What's my business with you? Oh, ní ní ìsinmi.
Give me the remote. Release the remote. Kí ló ṣẹlẹ̀ tí wọ́n pariwo? Ajá dádì ni o.
Ẹ táwọn tún sílẹ̀.
Ah, ó já mi ò mọ́ mi, ó ti já wọn jà dànùdànù. Ah, ẹ mi mọ̀ bí tí dáàdì mi ti rí wèrè.
Ẹ tó dẹ̀ bá wa mùsùlùmí ò sí ní báyìí.
Báwo la ṣe ọmọ burúkú ìyá òṣì?
Na you and your children be ajaweja. You can't teach our money. You don't teach your children anything. They let me rest so that I can have time to have that baby boy for chief. You know those prostitutes, all those nuisance that you have as a children.
Ẹ máa gbà mí kẹ́, ibo ni daddy ti rí wèrè? Ẹ gbà mí kẹ́. And who tell you say you be our mama? And who gave you the right to even point fingers at our mother? Are you funny? If you point that finger again, if you point that finger again, Look at her.
She's on meat.
You?
Yes.
You!
All that glitters are not gold. Bó ní ti rí ọ̀la ò lè rí.
Question kan lè fẹ́ béèrè lọ́wọ́ yín. Kí ni nǹkan náà tẹ rí lọ́bẹ̀ tẹ fi wá ru ọwọ́? Nǹkan kò yé mi. Ẹ wá gbìmọ̀ pọ̀ láti wá bá my dear, ayọ̀ mi, ìdùnnú mi, in fact ìdùnnú wa, ayọ̀nú ilé yìí. Ẹ gbìmọ̀ pọ̀ láti bàjá àbí? Mo dẹ̀ mọ̀ pé ìwọ ló máa lead àwọn terrorist láti bá ìyàwó mi jà. Ẹ́
Ẹ wò daddy, tó bá wọn àwọn terrorist kọ́ pa màìdí yín, kọ́ kú mọ́kù ẹ̀, kọ́ fi ṣe nǹkan tó fi hàn wọ́n, ìyẹn ò kan èmi o, because ẹ gbé wèrè wálé tó mú mọ́mì wá tó fẹ́ nà wọ́n, tó fẹ́ nà wọ́n ṣe léṣe, àbírú kí leléyìí báyìí, daddy?
Tó fẹ́ náà wọ́n ni àbó ti ná mọ́mì.
Ó rí dọ̀dọ̀yọ̀ dọ̀dọ̀yọ̀, ìwọ náà sọ̀rọ̀. Ó rí pé orí gbogbo yín ò pè, ó fẹ́ máa lu mọ́mì yín. Ṣebí ó ti na mọ́mì yín ni? Ṣọ́wọ́ ẹ̀ ti kan mọ́mì yín kẹ́ tó dáwọ́ bò ẹ̀yìn kí ní burúkú yìí. Ó dàbẹ́ ní pé kò fẹ́ má jẹ́ kí ọ̀rọ̀ tí ò dá kó jáde lẹ́nu mi.
Ṣé kìí ṣe pé nǹkan míì ti wọ ọ̀rọ̀ ẹ? Ó dà pé ti eléyìí wọ́n ti kó lẹ lórí, wọ́n ti kó lẹ lójú, wọ́n ti kó lẹ lọ́pọlọ, ó mọ nǹkan tó dẹ̀ ń ṣe mọ́.
Ó tó máa gbó bíi kíní. Ẹ wọ ọmọ, ọmọ rèé o, ọmọ tán bí ń lè rèé o, ọmọ tán bí dáadáa tó gbẹ̀kọ̀ mú rèé o. Àti sọ̀rọ̀ rárá, ó ti fìkúnlẹ̀ sí. Ẹ wò má èmi ní kò fi yá ṣojú gbọ́. Sorry, my dear. Ah ah ah, ọ̀dájú lẹ́yìn bíbí yìí o. So ẹ ti ba ayé ìyàwó mi jẹ́ kí n tó dé. So ẹ kan lẹ́sẹ̀, ẹ jẹ́ ìjà débẹ̀ yẹn, ẹ rún ìyàwó mi lẹ́sẹ̀. Ah, ṣẹ́rí ibẹ̀ ṣe wá bá mi kan lẹ́sẹ̀ yìí, gbogbo ẹ̀tọ́ yín inú ilé yìí, gbogbo ẹ̀ ni máa pọ́n wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́. Màá make sure pé gbogbo mẹ́gà ara yín ó tán pátápátá kí n tó padà lẹ́yìn yín.
Daddy.
Ọmọ ẹ̀.
Ṣé torí ọmọ àtọ̀húnrìnwá tẹ lọ gbé wá from nowhere yìí, ẹ wá fẹ́ máa fi ẹ̀tọ́ tiwa dùn wá, ẹ tí wọ́n ń gún wa gàlẹ́gàlẹ́ nulẹ̀?
Wò ó, tiẹ̀ ti bẹ́ẹ̀ látẹ̀yìn. Kọ́bọ̀ tó yọ tó bá rí gbà lọ́wọ́ mi, kó sọ pé ìyá mi kọ́ ló bí mi. Wò ó, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Fún ìtẹ́ wá ṣe yìí, fún yín pé ẹ fẹ́ Bayọ̀ mi jẹ́ yìí, ìwọ gangan ni mo bá lọ́rọ̀, mi ò bá àwọn ọmọ ẹ lọ́rọ̀. Alákọ̀ọ́kọ́, mo ti fi ọ̀bẹ gún orun ẹ. Tí n bá súnmọ́ ẹ, àbí bóyá mo tẹ̀ ṣèṣì jarun pálù ẹ lẹ́yìn ọdún 5, kó pè mí bastard, kó sọ pé ìyá mi kọ́ ló bí mi. Oorun ti tọ́ láàárín èmi pẹ̀lú ẹ o. Tòótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún ẹ yẹn.
Ìyẹn ti mẹ́mi lára tipẹ́tipẹ́. Àgbà tó ti gbé ọmọ òṣì, ọmọ tó yẹ pé kò gbọ́njúmọ̀ yìí ẹ̀ tán fi lè kúrò nílé, ọmọ jàtìjàtì, ọmọ ọ̀ràn kírun tí ò ní aṣọ rẹ lórí kan tó ti gbé wọn nulẹ̀, akọ ajá ó ní òwò méjì tó kú rí náà ni ó kúkú pọ́n pọ́n náà kò kúkú látìgbà tó ti ń pọ́n fún. Ṣé orí jẹ́ kí n sọ fún ẹ, ó rìn wá ni, ó dẹ̀ sì máa padà rìn.
Má ṣàlàyé.
Daddy.
Mo ti fi ọ̀bẹ gún orun ẹ o nínú ilé.
Daddy. Daddy, ṣé kò tẹ́ ẹ ṣe ń da ẹgbẹ́ wèrè wá bá ọmọdé ẹ̀dẹ̀ tó kú àgàlẹ̀gàlẹ̀?
Ẹ̀yin ẹgbẹ́ kan dájú.
Ó lè nílé ìdílé bí ọkọ̀ lọ́wọ́ wí jà fún ẹ.
Níbo ni fóònù mi wà?
Ó wà lè gba etí ẹ̀ kó nà bí ẹni fẹ́ kú, kó mọ ibi tí ara ẹ̀ kù sí.
Ẹ ọ̀rẹ́, kì í ṣe pé mi mọ̀ nǹkan tí mo lè ṣe. Ayé ò kí pẹ́ sọ̀rọ̀ lẹ́nu mi. Àmọ́ ní ọjọ́ tí mò ń sọ yìí, tí kì í bá ṣe wípé ọpẹ́lọpẹ́ ọmọ ọ̀dọ̀ tó gbà lọ́wọ́ mi ni, òun kò bá ti mọ̀ wípé òun ti tọ́ka nírò, ó dandan ọká kó ṣàn yànnàyànnà.
Ọ̀rẹ́ mi, alọ́ tí tútù jù. Èèyàn gbéyàwó wa bẹ nínú ilé, ó lè ṣe ń tèkè easy pẹ̀lú ẹ̀ títí tí ìyàwó yẹn tó tún fi dọkọ mẹ́ ẹ lọ́wọ́. Ajẹ́jẹ́ òòjà ẹ́.
Kì í ṣe pé mo tutù. Ọ̀rẹ́ mi, ṣé wàá rí nǹkan tó tẹ̀ wá ń ṣe fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Tó bá wò mí báyìí, ó máa fojú wash me down ni.
Kí tó bọ́kọ mi sọ̀rọ̀ máa ti rúgọ àyàdé gágágá ni. Ọkọ mi gan mi tẹ̀ wá rójú ẹ̀ lẹ̀. Ṣùgbọ́n this time around èmi gan fẹ́ já. Torí pé igi ló sì fi ń rò mí lẹ́nu tẹ́lẹ̀. Kó tó wá fi igi fọ́ mi lójú pátápátá, mo ní láti wá nǹkan ṣe sọ́rọ̀ ara mi.
O ṣúọ̀, kò sí wàhálà, gbé tiẹ̀ wá.
Tí bá ní fẹ́ Jago kì í ṣe bí irú bẹ́ẹ̀ yẹn, ayé ti pọ̀jù. Mi ò lè ṣe, you know I'm a Christian. Ṣé orí bá ṣe ń bára wa fà lójoojúmọ́ yẹn, jẹ́ ká máa continue ká máa bára wa fà lọ. Ṣùgbọ́n mọ̀ pé ẹlẹ́mìí ló máa last. Ṣé orí èmi ni ìyáálé ilé, ó dẹ̀ bá mi nínú ilé yìí, èmi dẹ̀ ni mo bímọ fọkọ wa. Ṣé irú yẹn lásán lásán máa tọ̀ ní ìwọ̀n mú Igbo for that matter? Àwa take right mi nínú ilé ọkọ mi, kò possible. Ṣé orí ayé tó sọ yẹn, mi ò lè ṣe. I can't.
Tó o bá ti lè ṣe, kò sí wàhálà. Owó tí mo ní ni mo ti yá yẹn. Ṣùgbọ́n tẹ́nìtì bá ti ṣẹlẹ̀ jọ nítorí Ọlọ́run, má pè mí sí o.
Ẹ tó bá jẹ́ yẹn náà, èmi náà ò ní sọ fún ẹ, máa bá fóònù rojọ́. Máa gbé fóònù lọ́wọ́, máa sọ nǹkan tójú mi bá ti rí nílé ọkọ mi, máa sọ fún
Ó bẹ́tà. Ṣé a dẹ̀ lè lọ síbi tá a fẹ́ lọ sí?
ẹ. Ó yẹ jẹ́ ká máa lọ.
Ká máa lọ.
Má tẹ̀ fi kára mú wa.
Wọ́n ti fi sàkàbùlà gbóná wọlé.
Kò ní iṣẹ́ méjì rárá àfi kó fi sódà lú. Kò lóúnjẹ méjì.
Sorry, èmi nífẹ̀ẹ́ náà ayé ẹ̀ bàjẹ́.
Ẹ̀gbọ́n kò lóúnjẹ méjì àfi kúlíkúlí. Kò lóúnjẹ méjì àfi kó jẹ ẹ̀pà nìkan. Bó bá wá jẹ pàtún àfi sódà lúrú.
Ẹ òkèlè ta lọ.
Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀ gangan? Ta ló ń ṣe wọ́n?
Alani, jọ̀ọ́ má bínú torí Ọlọ́run.
Ta ló wà nídìí ọ̀rọ̀?
Kí ló rí burúkú báyìí nìsín?
Ta ló ń ṣe wọ́n?
Kí nìyẹn?
Sọ́sẹ́ pè fún ọ ni.
Ta ló ń ṣe wọ́n?
Ṣé wọ́n fi sọ́sẹ́ pè fún ọ ni? Èwo ni sọ ọjà sọ́lẹ̀ kan sọ mo gbọ́ mo sọ bí ẹni tí ò gbọ́.
Ni mo ṣe bèrè yíyẹ ṣe lèyí tàbí àfọwọ́fà.
Mo sọ ẹ̀ bó sẹ́rù bí wèrè.
Ṣé ò pariwo mò yazo mò yazo tí Ọlọ́run dá lé so náà?
Ọlùjìjà tó dé.
Ọlọ́run dálé sọ, Ọlọ́run ọ̀dà jọ mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ ẹ̀. Jọ torí Ọlọ́run. A máa wà lóde, a wà ń di ayò, ọmọ so sọ́fíìsì ọ̀nì. Ìwọ kan náà lọ ń jẹ kúlíkúlí, ìwọ kan náà lọ ń jẹ pa, sọ́fíìsì ọ̀nì. Ọtọ́bi ọ̀ ní sẹ́ẹ̀fù kankan, tani ó bọ̀ jẹ sọ́fíìsì ọ̀nì. Sẹ́wẹ̀rẹ̀ ní ọ̀nì. Sójú òun tí ọ, àìmọ̀ ìgbà tó ti fi sóyìn, tó ti fi yẹ̀yẹ́ wọn káàkiri láàrin àwùjọ.
Tayo lọ jẹ́ ká tayo jẹ́ ká ó ti bọ̀ kí n máa nú ẹ.
Mo rò pé ayé ẹ fẹ́ bàjẹ́.
Kí ló dé? Kí ló fẹ́ báyìí rẹ jẹ́?
Láyéláyé ẹ má máa pè mí kó abẹ́ tayò mọ́ nǹkan. Ọmọ tayọ ọmọ ìyá sọ lórí burúkú.
Kí ló dé?
Àbọ̀ sí ẹ̀rẹ̀ mo lè fọ́ kí nínú ìmọ̀ lórí o.
Ó lè dá yóò rù òkèlè.
Ayọ̀ ayọ̀ sí ẹ̀wọ̀n náà dànù.
Ó lè dá yóò rù.
Ẹ gbé kó sí lọ jàre nígbà kó tó wọ́n dànù. Èyí mọ̀ wá mí kan bájọ jáde náà àìmọye bí tó ti fi sọ́jà yẹ wa. Wọ́n mọ̀ bọ̀. Ẹjọ́ ẹ̀kọ́ èmi tí mo jòkó tí mo tó bá orúkọ ọ̀yà wèrè sá.
Òkèlè òkèlè
Tọ́ba tó pè mo lè gbà lójú o.
yóò lè dá mi mú. Máa fọ́ nínú ọmọ ẹ lórí. Òkèlè agbẹ́rẹ́ àti pàmì ẹ̀.
Ọ̀gá, ìgbà tí mo jáde, òun mo sọ fún pé kó ṣe mọ́tò yẹn, mi ì dẹ̀ mọ̀ pé ṣekúṣe ló ṣe síbẹ̀.
Èmi jáde, ìwọ náà jáde.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ti dọ̀gá àbí?
Rárá sà.
Ta ni sínú ọ̀nà ọgbà yìí?
Èmi ni sà.
Ìwọ ni.
Bẹ́ẹ̀ ni.
Ó wá ní kéèyàn ṣe mọ́tò. Èmi sọ pé kẹ́ ẹ ṣe mọ́tò dèmí. Ìwọ gbé mọ́tò fún kóun ṣe. Olórí burúkú tójú ẹ̀ dàbí ojú olè yìí náà. Ó ṣe mọ́tò. Wọ́n kàn gbé mọ́tò kó ní yàdùá. Mọ́tò dẹ̀ ti sáré bàjẹ́.
Ọ̀gá, mo ṣe dáadáa.
Ó ṣe.
Mo ṣe wà òkè.
Ó ṣe. Ó wà òkè. Ayé ẹ̀ náà máa wà òkè léni. Ìwọ wàá pe àwọn ẹbí ẹ̀ ń sìn. Wàá sọ pé o ti gbòmìnira o, o ti free. Wàá pè wọ́n kọ́ kó drinks ránṣẹ́. Ẹ́ àtòbì, àtorógbó, oyin, iyọ̀. Kí ni orí wèrè ẹ tún máa gbà ná? Gbogbo nǹkan tẹ́nu ń jẹ kọ́kọ́ síbẹ̀, o ti free léni.
Ọ̀gá ẹjọ́ mi tí tó gbà yé mi tí mọṣẹ́ tó ọ̀gá ẹjọ́.
Wà nà. Ìwọ náà ni wàá ṣèdájọ́ ẹ̀. Bóyá nà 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 wèrè.
Yéé! Ọ̀gá ẹjọ́ torí ọ̀nà. Yéé!
Òun náà ni ẹ̀.
Ọ̀gá ẹjọ́.
Ah, ọmọ yẹn náà gan fún mi.
Ọ̀gá ẹjọ́ yéé! Ọ̀gá ẹjọ́ torí ọ̀nà.
Ọjọ́ tí bá ti rẹ́ kúrò náà yọ.
Ọ̀yà náà ní orí dàrú.
Ẹ lọ parí mọ́tò fún mi jọ. Ọ̀gbẹ́ni ṣó tí ì rí tú ni.
Jọ tó lọ Ọlọ́run ọba, mo fi tóbi Ọlọ́run bàbẹ̀ dáríjì mi. Jọ, iṣẹ́ èṣù ni.
Iṣẹ́ èṣù. Ṣé mi ò ti sọ fún ẹ pé kó má wà mí wá? Ìgbà tó pè mí, mi sọ fún ẹ pé mi fẹ́ kó pè mí mọ́ láyéláyé ẹ̀.
Mi ní ṣe rẹ̀ mọ́, iṣẹ́ èṣù ni.
Iṣẹ́ èṣù ni. Iṣẹ́ èṣù ni.
Ó ṣe mo lè mọ̀ ń ṣí ẹ. Iṣẹ́ ìṣù ni. Sọ kẹ́mi dúró kó pa mí. Nǹkan méjì tó ṣe yẹn, mi ò lè ever dáríjì ẹ mọ́ láyéláyé. Mo ká ẹ mọ́ abẹ́ ọkùnrin. A ká ẹ mọ́ ibi tó ti lọ ń ṣaagùn. Ó lọ ń ṣògùn torí tèmi. Ó fẹ́ dàbíjà. Fádèyí olóró. Alápinni. Olórí burúkú ni ẹ. Olórí burúkú ni ẹ. Ìwọ lẹ fún yẹlà. Ẹ fún ṣẹta ní wúrà. Olóògùn. Ará àdúgbò! Ará yáàdì, ẹ máa bọ̀. Ẹ wá wo olórí burúkú olóògùn tó tún dọ́kọ. Ò ní lọ.
Àjọ tó lọ lọ́wọ́ bá Fúnṣọ́, dáríjì mi tó lọ lọ́wọ́ bá.
Mo ti dáríjì ẹ, mo ní kó má pè mí mọ́.
Àjọ jẹ́ ká máa ṣe báyé ṣe lọ.
Báwo? Wọ́n á nà ẹ́ o. Wọ́n á fi fáńbẹ̀tì nà ẹ́ o. Wọ́n á nà ẹ́ bẹ́ẹ̀ tó. Mi dẹ̀ fẹ́ dáná ọlọ́pàá. Kọ́ máa ní ibì kan náà ti na obìnrin. Ẹ yọ ọmọ ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ wá, ẹ yọ fáńbẹ̀tì wá. Ẹ lù, ẹ lù. Ṣé bí
Ìyàwó ọ̀gá yìí ni mí o. Ìyàwó ọ̀gá yìí ni mí. Àbújá náà ẹ̀kọ́ ọmọ China àbújá. Ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Ẹni yẹn ló jí kí sàtà sẹ́. Olè. Olórí burúkú àṣàdá mi náà tù. Ẹ pàrọ̀ sánú ṣe yìí jọ. Àmì náà tún pàápàá. Aṣẹ́wó oníranù. Olórí.
All that glitters are not gold. Bó ní ti rí ọ̀la ò lè rí bẹ́ẹ̀. Olùjì tẹ́tí gbọ́ téńté rí wọ́n rí báyìí wá. Má rora rẹ
Ẹ mo fẹ́ jáde.
Mo lè fẹ́ rí yín ni o.
Kí ló fẹ́ rí mi fún?
Mo kàn ní change kékeré kan lọ́wọ́ yín ni. Mo fẹ́ fún àwọn ọ̀rẹ́ mi kọ̀ọ̀kan tí mo jẹ lówó ní 15,000. Owó yẹn fẹ́ máa bọ́ sí embarrassment fún mi. Mo ní pé kí n sọ fún yín pé kẹ́ fún mi lówó yẹn.
Àbíkẹ́, ṣé gbogbo nǹkan tí mò ń sọ nulẹ̀ ṣé kò yé ẹ ni? Ẹ ìgbà wo ló wá di alákọ̀ọ́gbàgbé? Mo sọ fún yín pé gbogbo ẹ̀tọ́ yín nínú ilé yìí mo ti kàn dànù. Ẹ ní ẹ̀tọ́ kankan sẹ́nìtì nínú ilé yìí mọ́. Ṣó fẹ́ gbọ́? ₦15 tó kéré jù mi ò ní láti fún ẹ.
Èmi rò pé òṣèré ni, èmi ò mọ̀ pé ó take it serious. Títorí pé ìyàwó ẹ̀ kan lápò kan lẹ́sẹ̀, títorí fẹ́ máa fẹ̀tọ́ tèmi dùn mí nínú ilé bá ṣá. Ṣé rí 15,000 lèmi béèrè lọ́wọ́ yín o. Èmi ò béèrè ₦15 lọ́wọ́ yín torí ₦15 fún fẹ́ fi ṣe. Ẹ dá àpẹ fún mi lówó yẹn.
Ṣó fẹ́ gbọ́?
Bẹ́ẹ̀ ni mo fẹ́ gbọ́.
Mi ò lówó kankan láti fún ẹ. As simple as that. Leave my room.
I should leave your room?
Leave my room. Leave my room!
Chief. Okay, I will leave.
Àwọn onírànú dédé. Owó jíjẹ yìí ni. Owó jíjẹ. Ọ̀hún fẹ́yàwó mo fẹ́yàwó lé ẹni. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbógun tọmọ lọ́mọ. Tó bá yá yín ẹ lọ wá Boko Haram kó wá gbèjà yín nílé. Ẹ̀yin jẹ́ ọ̀tí.
All that glitters are not gold. Bó ní ti rí ọ̀la ò lè rí bẹ́ẹ̀. Olùjì.
How are you? Yeah, I'm about leaving.
You are set for work.
Yes.
Hope you didn't forget what I asked you yesterday.
What did you ask?
Money for my hair and my nails.
Obìnrin, obìnrin. Okay, no problem.
Ìyàwó, ṣe jẹ́jẹ́. Ilé ọkọ ilé ẹ̀kọ́ ni ó. Ìyàwó, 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 ìyàwó. Ìbá dára kọ́nà sọ sùúrù sí i.
Sent. Phone ẹ̀dá, mo ti send it.
Oh, lókè.
Yeah, the money is there.
How much do you send?
Èló ni mo promise ẹ?
200. Wow.
That's my baby.
Thank you. Yeah.
Okay.
Have a nice day.
Okay. Thank you. I'll see you very soon.
Ìyàwó, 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 ìbá dára kọ́nà sọ sùúrù sí i. Ìwà lẹ́wà ènìyàn, ọ̀rẹ́ dákun ṣó wà wò.
Jébà, òtútù mú mi bọ̀ wálé o, olólùfẹ́ mi sórí. Tó bá lè jẹ́ kọ́mọ ẹ mọ̀ lálẹ́ yìí, Ó stupid.
Kí n lọ jẹ́ kó mọ̀ àbí tó ti mọ̀ sára.
Ó ti mọ̀.
Ṣé o máa gbó tó mú dání yẹn ṣá?
Ele.
Àgbo jẹ́ kó mọ̀.
Èmi ò mọ̀. Èmi fi pé à mo kàn lágbo mò ń tèmi ni mo ṣáà rí pé gbogbo ara mi ṣì ń.
Ta ló rò pé má gbó yẹn gangan wá? Cynthia ló má gbó wá, Ọmọlọ́lá mi tó ta lẹ́nu.
So Lọ́lá, fún ara ẹ, ó dẹ̀ kó àdá àti ọ̀bẹ tí wọ́n fi fẹ́ kún ẹ wá fún ara ẹ, Lọ́lá.
Bọ̀bọ̀bọ̀ èmi gò mi dẹrùn rárá o. Wàgbó tó mú wá yẹn ọwọ́ kan wò ó. Lọ́lá sọ fún ẹ̀ẹ̀kan tí mo máa lọ. After many minutes kó tó di pé mo release.
Ah, bọ̀dá, á fẹ́ tó 2 hours.
Àgbo jẹ́ kó mọ̀ lò.
Yeah. Bọ̀dá ń ṣe rìhásà lọ́wọ́ náà.
Bọ̀dá ẹ̀gbọ́n rẹ̀ má jẹ́ wojú. Débọ́lá, ṣé torí ẹni tí mo ṣe máa ń pè é tó kí n gbé kọ̀ lélẹ̀? Débọ́lá.
Ibo ló ti já wá? Kí ló ṣe ẹ́? What is wrong with you? O kàn wọlé bẹ́ẹ̀ yẹn, ó ti àgbàlagbà sọnù. Kí ló tó ń ṣe bí ọmọ aláta? Ṣokùnrin sápá ni.
Ta lọmọ aláta? Àbórí eléyìí ni. Àwọn wo lọmọ aláta?
Ó iṣan sápá ni, ó bó ṣe ti ọmọkùnrin kùnrin.
Ọkùnrin dà.
You lack manners, baby. Débọ́lá, ibo ló ti rí girl yìí? Ibo ló ti rí? Ah, mi ò lè imagine pé ó gun orí mi, ó tún gun orí ọmọ aláta yìí.
Èmi ọmọ aláta. Sọ́rí yíyí ni mà.
Orí tiẹ̀ gan yí. Orí ẹ̀ orí olórí lèmi gan dé wá sí. Báwo ló pè mí ni? Tàbí Débọ́lá.
Wá ṣé lórí burúkú ni ẹ̀yìn? Èwo ni gbogbo wọn fi tó papọ̀ nílé mi? Ṣé mo ti forúkọ sí ẹ lọ́wọ́ ni? Ok, wọ́n wọ̀ iná, ṣé ó dákò ni?
Ó ti pààyàn. Ó ti pààyàn. Ó jẹ́ ọmọ aláta, ó ti pààyàn. Kò ní dá fún ẹ. Where's my phone?
Babe.
Lọ́lá, ẹ̀bùn ṣe ló pè mí sí i o. Wọ́n ní ọmọ yìí wà lọ́sípítù. Ẹ jọ̀ọ́, ẹ dìde, yẹ ká máa lọ ní ká lọ́wọ́ ọmọ yìí, ẹ jọ̀ọ́.
Àìkí ló wá dé hospital?
Ẹ wọ́n lọ fọ́ lórí mi.
Wọ́n fọ́ Lọ́lá lórí.
Ẹ dìde tó lọ jẹ́ ká máa lọ sọ̀rọ̀ lọ, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kí n dìde ká máa lọ síbo?
Bẹ́ẹ̀ ni, ẹ dìde, ẹ wọṣọ.
Look here, woman. Wọ́n ní ọmọ tó bá da ti bàbá ẹ̀ ni. Ọmọ tó bá kù díẹ̀ káàtó, ẹ̀yin obìnrin lẹ́ni ẹ̀ o. Èmi ò step and niche níbí, mi ò lọ síbi kankan.
Lẹ́yìn lọ́la, àwọn òun lẹ́ ń sọ lẹ́nu ìbáyìí. Ẹ ń ṣe náà wọ́n mi síbò mi ni. Ẹ ṣe àbíwọ́n mi síbò mi, ẹ dìde kẹ́kẹ́ ká máa lọ sí ọsibítù jàre. Ẹ wo bàbá lọ́la, wọ́n ní kò ṣọ́dọ̀ ọmọ yẹn wọ́n wà kìrìtìkà, ẹjọ́ ẹ dìde. Ẹ dìde lọ wọṣọ ká jẹ́ ká máa lọ, ẹjọ́.
Ṣé ànàgó ni mò ń sọ ni? Ṣé èdè tí mò ń sọ jọ French? Wọ́n á wọ́n mi gbà yẹn kí n máa lọ.
Ìfẹ́ wọn, wọ́n ti gẹ̀ẹ́tì yìí lọ. Wọ́n ti gẹ̀ẹ́tì yìí o.
Kí n dìde nígbà tí mi ò mọ ibi tó mọ lọ. Ṣé mo rán níbi tó lọ yẹn? Ṣé mo rán? Mo mọ ibi tó ti lọ làgò mọ́ lórí. Tó bá jẹ́ pé òun ìdí ẹ̀ mọ́lé ni, ṣé wọ́n á làgò mọ́ lórí? Kí n dìde kán làgò mẹ́mi náà lórí ibi ara yín ò yá. Ó rẹ gbogbo yín. Bí bá kò ní ilé ìkan pa mí. Ẹ fẹ́ fún mi lápá tẹ́ńsọ̀n ní ilé, Ọlọ́run ò ní fún yín ṣe. Ẹ̀yin rádaràda.
Doctor, ẹ jọ̀ọ́, báwo la rẹ̀ báyìí? Ẹ ṣe sùúrù, calm down. Ó wà alright. Everything is under control. Little tear ló ní bíbá. Àwọn nurse dẹ̀ ti attend sí, so ẹ fọkàn yín balẹ̀. Come in.
Dọ́kítọ̀, ẹ jọ̀ọ́, ọmọ mi kọ́.
Madam, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ẹ calm down. Ọmọ yín wà alright. Àwọn nurse yìí attend sí lọ́wọ́.
Wọ́n ti àtẹ.
Bẹ́ẹ̀ ẹ ṣe sùúrù.
Báwo ni condition?
Ó máa wà alright. Everything is under control.
Ẹ jọ̀ọ́, báwo lè ṣe rìn? Kí ló ṣẹlẹ̀ gbọ́ngàn?
Mọ́mi, òun àti lady kan ló ní little misunderstanding.
Lady.
Bẹ́ẹ̀ ni mà, lady tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ gan, ó ti wà ní police station.
Ó tiẹ̀ ti da ẹgbẹ́ yẹn. Tóun bá proof wípé òun jọ́ ọmọ èṣù, èmi ò ní hesitate láti ràn lẹ́wọ̀n. Ẹ̀wọ̀n lọ́wọ́ ẹjọ́ ẹgbẹ́ bá lọ́mọ mi wà sí.
Tẹ́ bá ti lọ sí reception bẹ́ẹ̀, ẹ máa rí yàn bẹ́ẹ̀.
Ẹ ok.
Ẹ sọ fún wọn pé ẹ lọ sọ́dọ̀ ọmọ yín.
Ok, ẹ jẹ́ tẹ̀ lọ wò náà. Ẹ jẹ́ lọ wò náà.
Doctor, ẹ ṣàṣọ ọmọ wa òkè.
Ẹ ṣe ẹ máa ẹ fọkàn yín balẹ̀. Ó máa alright.
Wọ́n fẹ́ kúṣẹ́.
Yes, my káàbọ̀ ma. Ṣé ti rí doctor?
Yá, mo ti rí dókítà. Wọ́n ní pé kí wọ́n bá yín pé ibi tí wọ́n ìtọ́mọ mi wà pé kẹ́ ẹ̀ direct mi síbẹ̀.
Okay, ward 3 by your right. Go in here by your right. Ibi tí ọmọ yín wà nìyẹn.
All right.
You're welcome.
Okay. Thank you, sir.
Man tó park mọ́tò pilot yẹn, ó ti fi mọ́tò ẹ̀ block ọ̀nà náà, àwọn èèyàn dẹ̀ ń complain, wọn ráyè gbé mọ́tò wọlé.
Pilot.
Ẹ.
Pilot, pilot. Okay. A máa wá nǹkan ṣe sí.
Ẹ jọ̀ọ́, ẹ tètè, ẹ jọ̀ọ́.
All right.
Ohun wa ṣe lónìí ìtàn bòdọ̀lá.
Irú ayé wo wá lèmi wá wá báyìí? Ọkọ ò rí tèmi rò mọ́ nínú ilé. Bẹ́ẹ̀ ni kò fẹ́ ráwọn ọmọ tí mo bí rárá rárá lójúmọ́. Ó tún wáá fẹ̀tọ́ mi dùn mí nítorí pé ọmọ lórí burúkú, ọmọ olùṣe tó náà gbé wá nílé. Ṣé kìí ṣe wípé ọmọ ìfẹ́ sọlé alámìdàwòrò báyìí? Ah, kó tó di wípé wọ́n tẹ̀ mí lójú fọ́ pátápátá, mo ní láti wá nǹkan ṣe torí pé alátúnṣe ló mà tún ṣe ààrẹ. Mo ní láti pe ọ̀rẹ́ mi kíákíá. Nǹkan tó ní pé kí n ṣe nǹkan gẹ́lẹ́, ó ní máa padà wá ṣe. Wọ́n máa gbà nínú ilé.
Kò ṣe kó mọ́ ṣọ́ ẹnu.
Ẹ lọ́rẹ̀ẹ́ mi, báwo ni ṣe wà? Ah, ṣé o rí nípa ọ̀rọ̀ tá a jọ sọ yẹn? Èmi náà ti rò ó, ó dàbí wípé ìgbésẹ̀ tó nípọn ni máa gbé lórí ọ̀rọ̀ ọmọ yẹn. Bẹ́ẹ̀ ni mi ò lè dúró mọ́. No, mi tiẹ̀ lè ní sùúrù mọ́. Ṣé o wà ní ṣá? Mo ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ sìn.
Kẹ́ni mo ṣe wá rí yín, inú mi dẹ̀ dùn bí mo ṣe bá yín. Ẹ jọ̀ọ́ sà, gbogbo nǹkan tó bá tẹ̀ wọ́n kó ṣe fún mi, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ dáríjì, kẹ́ fà mọ́ra, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run sà.
Ìyá fẹ́ kí n dáríjì Àríkẹ́, kí n dẹ̀ famọ́ra, àyẹn náà dáa bọ̀. Ṣé Àríkẹ́ ṣàlàyé nǹkan tó ṣe tí mo fi ń bínú sí i?
Ó ṣàlàyé fún mi, ó ṣàlàyé fún mi, ó ní ẹ rí òun pẹ̀lú ọkùnrin kan páwọn jọ ń ṣeré, páwọn jọ ń ṣeré.
Mo ká pẹ̀lú ọkùnrin, wọ́n ń ṣe business, wọ́n ń ṣeré, wọn ò ṣeré. Mo ká Àríkẹ́ mọ́ abẹ́ ọkùnrin, ìyàwó ilé tèmi lábẹ́ ọkùnrin. Ṣé ó sọ nǹkan kejì?
Ó ní ẹ rí oògùn lọ́wọ́ òun, oògùn sà.
Oògùn tablet àbí capsule?
Oògùn dúdú.
Oògùn dúdú láì ṣọmọ babaláwo tó ní òde ṣẹ̀ṣẹ̀ gùn. Ìyàwó tèmi mo bá tó mú oògùn dúdú dání. Kò dá ń ṣe pé oògùn ẹyọ kan, oògùn tó pọ̀. Kí ló fẹ́ fi ṣe? Ó fẹ́ ṣe pàtẹ́ ìṣègùn ẹ́? Mo fẹ́ bi ẹ́ question kan. Tó bá jẹ́ pé èmi balẹ̀ gùn ẹ̀ tí wọ́n Sandra dẹ̀ jẹ́ àbúrò mi, ṣé wàá advice mi kí n máa fẹ́ rí obìnrin yẹn? Okay. Ó lẹ́gbọ̀n ọkùnrin?
Bẹ́ẹ̀ni sà.
Ó ní wàá wá mú Àríkẹ́ lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n ọkùnrin kan máa fẹ́ra wọn lọ. Ó ṣe.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ wo gbogbo, ẹ wo, kò tiẹ̀ ní ṣẹlẹ̀ mọ́ láéláé, kò lè ṣẹlẹ̀ mọ́. Ó tiẹ̀ sọ fún mi, ó ní òun ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́.
Ó ti yé mi sẹ́ẹ̀. Sandra, òpònú ni ẹ o, ó gọ̀gọ̀ o. Àtijọ́ tí mo ti máa ń wú ẹ, mo máa ń wú ẹ níwú èèyàn gidi, ó lọ́pọlọ kankan o, orí ẹ ti dàrú. Irú ẹ ò ní ṣẹlẹ̀ mọ́. Irú ẹ mélòó ló ti ṣẹlẹ̀ kí n tó ka mọ́ kọ́lọ́n tó fi àṣírí ẹ kó tó tú àṣírí ẹ fún mi. Má wàá sọ́dọ̀ mi mọ́, má ẹ fà bá mi sọ̀rọ̀ mọ́ pẹ̀lú nǹkan tó ti ẹ̀ ṣe láàárọ̀. Mo rí pé èèyàn burúkú nìwọ náà. Ó rí pórí ẹ ò pé, torí ẹ bá pé ò ní sọ pé kí n fẹ́ rú obìnrin yẹn padà. Wá máa lọ. Máa lọ sẹ́. Ah, bros, ṣé wàá pa ṣàlàfíà ni? Mo sọ fún yín, mo ní tí àwọn panel nu ọgbà tiwa ìtọ́ bá ṣe mọ́tò fún yín, ó má dàbí pé ẹ̀ṣẹ̀ gbédé ni. Ẹ rí i pé abẹ́ẹ̀kì ẹ̀ ni o, wọ́n ti ṣe dáadáa.
Èmi gan rí bẹ́ẹ̀, ṣó ṣàtẹ̀wá òkè ṣá.
Ó kàn kó ká fix iná yìí, wọ́n dẹ̀ ti lọ rà wá, ká dẹ̀ couple engine yìí.
Kò sí wàhálà ń gbà.
Àwọn panel ọ̀dọ̀ àwọn ọmọọṣẹ́ gan ni o. Ẹ ṣe owó sí mi ń sìn.
Tó bá jẹ́ tiẹ̀ ní Mr. Man, má wọrí, kékeré lówó.
Ẹ bá ń ṣe é sìn.
Ara ni ṣé ká mọ̀ pàrọ̀, mo gbádùn ẹ̀.
Ò gbádùn mi, wọ́n ló máa bá mi jà lójoojúmọ́, wọ́n ló máa fún mi ní blue, máa fún mi ní blue.
Ọ̀rẹ́ yìí ọ̀rẹ́.
Yes ma.
Akóbá mi yí ara wọn.
Ìdá màmí.
Káàbọ̀.
Yes.
Ẹ ṣeun.
Àwa nù.
Ẹ̀yin ọ̀rẹ́, mo fẹ́ fẹjọ́ Àlàní sùn.
Kí ló ṣe?
Wá wo nǹkan tí ń bá bọ̀ yìí, omi ló kéré jù nínú ilé, kò ní mú o. Bẹ́ẹ̀ ni, nígbà tẹ́mi ọ máa sá, tí màá sáré ara, tí màá dààmú ara ká, tí màá fọwọ́ kọ́ yìí kọ́ yìí, tí wàá ṣe tí ó dòdìdí, tí ó dòúnjẹ tán, ní ìgbé kalẹ̀ kò ní jẹ.
Ah, nǹkan burúkú ni o.
Nǹkan burúkú ni.
Nǹkan burúkú ni.
Yìí ní wá ń jẹ fún mọ́ o. Àbí kí ló dé? Oúnjẹ tí mo wá fún yìí látàárọ̀ sórí bá sórí. Ah, Tá ń jẹ?
Èèyàn ni.
Tá ń jẹ inú ẹ̀yin méjèèjì?
Àwa.
Ẹ̀yin mélòó? Àlàní náà jẹ́ mbẹ́.
Sálà ni òun jẹ kúlíkúlí ní tiẹ̀.
Ṣùgbọ́n òkèlè àbí kí ló kọ? Ọlọ́run má máa jẹ ọjẹ jẹkújẹ. Ọlọ́run má máa jẹ ọjẹ wọ̀. Ó dàbọ̀ ká wí pé mo fi nǹkan sínú oúnjẹ o. Bó ṣe gbé tó jẹ nù. Ó dé òkì mọ́lẹ̀. Ṣé wọ́n ni mo gbé fún?
Kò lóhùn jẹ́ méjì.
Sẹ́rí ẹ ìgbà tèmi wọlé, mo ti wọlé, mo wá bá oúnjẹ wájú rẹ̀, mo bá ti ń jẹ kúlíkúlí àtẹ̀pà. Ah, Àlàní ta ń lẹ bọ? Ó ní oúnjẹ tí màá ń gbé lẹ̀ fún kó oúnjẹ ni. Ẹ jẹ́ òun bá lóun ò jẹ mọ́ àwọn ah bóun yẹn oníyàwó ti fi arúgbó ara tán bọ́ sí kìsìnì tí wọ́n ṣe oúnjẹ tán fi mọ́gí, wọ́n tún fi ọ̀sí tó tún lépo àtàtà. Ah, òun lọ́lọ́jà tó ọrùn kúlíkúlí mọ́ àwòrán kán má dànù ni mo fi dà á síkùn. So tèmi bá wá délé, èmi á lọ bá dà síbi kan.
Tàbí àfọwọ́fà.
Ó ti bá a lójú ẹ̀ wo ẹ̀yìn òkèlè. Ọmọ dàbí ẹni pé mo rìn ọ́ lé. Ìyá rẹ̀ ò fún ẹlẹ́kọ̀ọ́ kankan. Ẹ̀kọ́ lè ṣe pàtàkì fọ́mọ. Ó mójú ọmọra bí oníkinní ńlá. Bẹ́ẹ̀ náà ní ìsínlẹ́jọ́ oyin tó wọnú ilé tó ń bu gàrí inú yàrá mi. Ìbẹ̀rẹ̀ olè ni wọ́n pè o.
Ẹ má bínú, èmi kàn wò pé à kóúnjẹ mọ̀ wéèsì ni bóòlù yóò ti wà ńgbà tí ó mọ̀ jẹ kúlíkúlí àti ẹ̀pà, lèmi wò pé kí n bá.
Màmí, ṣe rí, ẹ jẹ́ kí mi sọ kinní kan fún yín. Èmi kò lápátáìtì o, èmi kò lè jẹ ẹ̀bà. Ṣe rí, ó máa ń gúnyàn nínú o.
Tí ẹ gbọ́ mọ̀, ó lóun ò lápátáìtì, ipò òun ò lápátáìtì, mo wá wò pé à gbà tó ti lápátáìtì, èmi dẹ̀ mú apátáìtì wá.
Ṣé ń gbà tó ti wá jọ̀rẹ̀ ọmọ mi ní kíni? Ilé mi ò gbọ́dọ̀ wá tiẹ̀ ní pé ẹ jẹ́ dúró de ìyá yìí tó mú nǹkan. Àgbo ó tiẹ̀ ti gbàgbé, dàbí ẹni kò ní ọ̀fẹ́ jáde.
Ṣé mi ní mo ni mo dágbére?
Mo ní èkejì rẹ̀ kan bí mo fẹ́ lọ kí.
Ah, òótọ́ ni, àjọ lọ náà ni.
Àti ta ni kò tí ì ṣetán.
Màmí, má jẹ́ tí ìlú abẹ́ sọ̀rọ̀.
Ṣé nǹkan máa ṣe Àlàní?
Ẹ pẹ̀lẹ́ mi.
Owó lẹ.
Màá bẹ ní ọ̀dọ̀ ìyá yìí.
Mo ti mú mi tán ní ìjẹ́ rómi díẹ̀.
Ṣé ti mú mi ní ètò?
Ẹ oúnjẹ yìí ò lọlẹ̀ dáadáa, mo á rò pé Mo rò pé bóyá sáré bá ń bomi kí ni.
Kò ní lọ náà. Ọ̀rẹ́ òṣì. Ọ̀rẹ́ tí ọ̀pọ̀ ọ̀rẹ́ rẹ̀ mọ̀ràn.
Àbúrò àmúkúlí lè dání.
Sẹ́mi, ìwọ lọ ní kúlí máa jẹ kúlí.
Àlàní, ìjọ́ wo ló wá fẹ́ gbọ́n o? Torí kò yé mi, ìjọ́ wo ló fẹ́ gbọ́n?
Kí ló dé?
Glitters are not gold. Bó ní ti rí ọ̀la ò lè rí bẹ́ẹ̀. Oluchi, Oluchi, tẹ́tí. Be contented with whatever you are. Má rora rẹ pin rárá. Set a goal to be focused. The future is bright. Irú kí lèyí o? Ṣíṣe ayé ní ká pè é tàbí àfọwọ́fà. Ṣé iṣẹ́ ayé ní ká pè é tàbí ẹ̀mí? Ọlùchí yàtọ̀ sílé.
What is it?
Stand up, please, stand up.
Ọlùchí yàtọ̀ lé.
Mo ti tọ̀lé.
Ìyàwó ilé dàtọ̀ sílé lójijì.
Mo tọ̀lé mi.
Ìyàwó ilé ó di yàtọ̀ sílé.
Ìjọba ti báwo?
Ìtọ̀.
Ìyàwó tó sùn láṣálẹ́.
Ọlùṣe.
Ẹ wò ìyàwó tó sọ pé òun lúwẹ̀ẹ́ nínú omi tó tọ̀ sórí bẹ́ẹ̀dì.
Òpì. How come?
Mo wí pé ṣíṣí ayé ní ká pé tàbí
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Kò yé mi.
àfọwọ́fà.
Ah, ìtọ̀.
Ẹ wo bí tí ẹnu kó, ẹ wo bí tí ẹnu kó wọ́ Olùjídé.
But ṣé o ti máa ń ní something like this before?
Like but mo, I dream say I dey inside swimming pool.
Irú kí
I just dey swim, dey swim.
ṣíṣí ayé
Come be like say I dey piss for inside the swimming pool sef. Before I know, I just wake up now say I don piss.
It's okay. It's alright. Maybe it's because you are dreaming that you are in a swimming pool. So maybe that is the cause. It's okay, it's alright. Why are you crying?
Nǹkan burúkú ni mo kò dé.
Don't, why are you crying? Look here. I say this thing is between me and you. Eh? So kò sẹ́ni tó máa gbọ́ náà. Nígbà tí wọn náà bá ti sọ fún èèyàn kankan.
You sure?
Yes.
It's between me and you. Ó mọ nǹkan tó máa ṣe ń sìn. Wà á ká bedsheet yìí sí. Wà wá tẹ́ bedsheet mi. But it's very bad o. Very bad. Àgbàlagbà láì ṣọmọdé.
All that glitters are not gold.
Hello? Eh? Ah, my friend, good morning. Ọ̀rẹ́, nothing good this morning at all. This morning bad. Ọ̀rẹ́, you believe say this morning when I wake up, I don piss for house. I pee. Yes. Ah, kò yé mi o. I don't understand. Ọlọ́run, kò yé mi. Surprising thing, I don't understand. Ah, Chief ò sọ̀rọ̀. I explained to Chief. Say no problem. I have to say I should pack all the bedspread so that we should wash it, so that my ìyálé will not know. Eh, I've done it. Okay, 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 ma. Thank you. Please help me. Please help me. Help me. Hey, thank you, ma. Okay, later. I'll call you tomorrow morning.
Kẹ́rin máa jẹ̀lé. Kéde yóò jẹ́ pé téèyàn kò bá tẹ ọ̀nù bí ẹni máa kú, ìwọ kò kì í ṣí géètì fún yàn. Ṣé ó máa ń sùn ni àbí kí ẹlẹ́yà ló wá wà kán lọ́gbà ẹ̀sẹ̀ nu géètì fún gan?
Kálẹ̀ fẹ́ mọ́ àbí kí ló kọ tí wọ́n pè Ẹ kí mi sọ̀rọ̀ kan fún yín o.
Èmi ò mọ̀ fún ẹ o.
Ẹ̀yin fẹ́ mọ iṣẹ́ tèmi? No, ṣé ẹ̀yin lè fẹ́ prove iṣẹ́ tèmi fún mi ni àbí mo fẹ́ prove iṣẹ́ mi fúnra mi fúnra mi? Ó yá, ẹ̀ ní sùúrù.
Kí ni iṣẹ́?
Àdàfo yìí. Ṣé ń gbọ́ kọ́ mánẹ́sì tẹ̀ wá ẹ̀? In case tẹ̀ bá mọ̀. Ṣé ń gbọ́? Ọwọ́ gbogbo yín ti rí ti àti Yakubu o, àti wọ́dẹ́fì ni o, àti madam àtọ̀gá. Ọwọ́ tèmi fúnra mi fúnra mi lọ́wọ́ sí i lẹ́mí kẹ̀ mẹ́wàá. Láìgbà tẹ́yìn báyẹn tẹ́ bá wọlé lọ, tẹ́ bá lọ sùn, ọ̀tọ̀ ní kí máa máa ṣọ́ CCTV, ọ̀tọ̀ làwọn dọ̀gẹ̀ yìí ni máa tú wọn lẹ̀. Ṣé gèsì tí mo wá tí mo tí mo bá wá mi Kẹ̀mí sí ó ju kéèyàn máa jí mu lọ.
Ẹnu ẹ dákẹ́, ìwọ lè sí yẹn. Ìwọ rẹ̀ mi ọwọ́ gbogbo èèyàn wà. Èmi tí mò ń gbọ́gà jáde látàárọ̀ ìbàjẹ́ wọn ló tẹ́lẹ̀ tó máa tẹ ọ̀rùn tẹ ọ̀rùn káàkiri àdúgbò inú gòsùlù Èkó yìí. Ọmọ ojú mi rí níjẹta.
Níbo?
Ní yànnà pàjá láàrin yànnà pàjá.
Gbẹ́gbẹ́ mi sùn. Wá, ó ní ọwọ́ ta ni ilẹ̀ mi wà. Ìwọ náà ń sọ̀rọ̀, ìwọ náà ń sọ̀rọ̀. Gbogbo iṣẹ́ yìí méjèèjì kò sí ìtòlè tó tèmi. Bẹ́ẹ̀ni sọ̀hún o, ó máa jẹun, máa ṣe oúnjẹ tí gbogbo yín máa jẹ. Kò tún dùn mí o, ajá máa jẹun o. Màá tún lè ṣe, màá fọbọ́, màá fọ. Ṣé tẹ̀rí tó wá burú jù tí máa ṣiṣẹ́ lókè tí máa tún yàrá ìyàwó ọ̀gá ṣe. Ṣé lòórùn tó ń rún kùlà tó ń rún kùlà.
Ẹ ṣe ẹ ṣe.
Jóná ọ̀rọ̀ ikú fẹ́ yé mi mọ́. Ṣé mo sọ ẹ̀ ṣe lóòótọ́ wà bó ṣe rí rẹ̀?
Irọ́. Wowowowowo ní sùúrù o, ọ̀yẹ́ yà alájà. Ẹ jẹ́ mi sọ̀rọ̀ kan fún yín. Bẹ́ẹ̀ ṣé wò mí, mo ní strong heart gan. Ṣé Lọ́lá lèmi tọ̀ léwẹ̀ yìí? Àbí àbúrò ẹ̀ṣẹ̀ wà? Àbí ìyàwó kejì lára fún afá máa sọ pé má tọ̀lé? Ẹ wo bí o. Ẹ má láṣẹ́jú sí
Ọmọ tó ṣẹlẹ̀ lọ wá lórí gọ́gọ́.
Àgbàlagbà ni mí o. Àgbàlagbà ni mí o. Ó ní bẹ́ẹ̀ ṣe lè bá mi sọ̀rọ̀ o. Mo lè ti kábòjú yín o.
Orí o.
Kẹ́rùn máa jẹ.
Ẹ̀yin eré kò ṣe mi lórí tèmi ò pè. Láyé láyé ẹ̀yẹ máa àgbàlagbà ni mí wá.
Kẹ́rùn máa jẹ sùúrù ló máa. Èmi kò máa ní sùúrù.
Ebi máa pa ẹ́. Kí ló tẹ̀ bá mi sọ? Láyé láyé ẹ̀yẹ bá mi sọ wẹ̀ mọ́. Èmi lè sọ pé bí máa pè mí níwájú àwọn wo.
Ebi á pa ẹ́.
Sùúrù ló máa ní o. Tó kò bá ṣọ́ra wò ó máa lọ gòmù oúnjẹ fún ẹ ara ẹ kò yá.
Orí ẹ̀ tí ò pé yẹn.
Ó mọ.
Ebi á pa.
Ìyàwó iná kò ní bínú délẹ̀ wa. Ṣe máa ní sùúrù.
Wowowowo.
Màá máa ní sùúrù.
Ní sùúrù sórí tèmi àtòbìnrin máa ń já gìnì. Má máa sọ pé ìwé mímọ́.
Thank you, thank you, thank you.
Ọ̀rẹ́, what are we going to do?
So
I've told you, your good work speaks for you. Ó ti wọ́n ti recommend ẹni as a matter of fact. Nísìnyí, nǹkan tá a máa ní láti ṣe ni pé we just need to go and get a big office that we can actually just step up with it and start doing everything we have to do. Kí record label side yẹn, kí ló ń sọ yìí?
Serious.
Ó ń ṣe upcoming mọ́ náà náà.
Like, I'm not an upcoming.
Kí ló ń sọ yìí? So now we just need to continue with the good work. Kó tó mọ̀, endorsement máa wọlé.
Ah, thank you, thank you, bro.
Face yẹn máa wà ń bẹ̀. So what else do you need?
I really appreciate it. Like, I'm not an upcoming artist.
At all, at all.
So now I can count myself as a star. Hey!
Record label. Ṣé o ń sùn ni?
Ah!
Ṣé o Do you know how many guys are out there that are looking for this kind of opportunity?
Hey to the world!
So as in,
So now I can launch it. K to the world. K to the world.
and it didn't come on a platter of gold o. Òṣìṣẹ́ débẹ̀ ni. And Your hard work. So now, all we just need to do is just try and get a good space. Tá máa bẹ̀rẹ̀ láti step up. Kò easy. Ṣé màá wọ̀n tó ń wá wúlò opportunity ní ta ni? Kingi Records dey bẹ̀ signed you. Bro, your work speaks for you. That's what's up. Forget.
All that glitters are not gold.
Èmi wà òkè. Ikú kankan ò lè ní pa. Ṣebí Ọlọ́run ni ò pa wá lọ́wọ́ àwọn girlfriend yín tó fẹ́ gbẹ̀mí wa. Iyọ̀. I'm fine. Ara mi ti balẹ̀, a dúpẹ́ fọlọ́run. Okay, kò sí wàhálà. Mo wà nílé. Tí bá fẹ́ wà ní máa bọ̀. Yeah, no problem. Later.
All that glitters are not gold.
That PH where I go last, those babe won't kill me for that show, my last show. Hey! Omo, na get babe for that place oh.
You see fine That's how your brother married me now. Let me forget that type. See, wait, may I just ask you one question. Yoruba babes and Port Harcourt babes, which one is better? Which one do you prefer?
Yoruba babe, they dey okay. Ah, but PH babes, tie.
Oh.
They dey tie.
That's nice.
For real, I dey serious.
Really?
Hey. I enjoy them. Seriously.
Ah.
What was it?
Irú
Again?
What happened?
Ṣíṣe ayé ní ká pé tàbí àfọwọ́.
Ló ṣe tó ń ṣe bí jáwé Kí ló ń ṣe bí jáwé búra báyìí?
Eh?
Ìtọ́jú mi o, ìtọ́jú mi, ìtọ́jú mi, ìtọ́jú mi.
Ọlùchí.
Kí ló ṣe yín? Kí ni kàrámọ̀? Kí ló ṣẹlẹ̀?
Yàtọ̀ sílé lójijì.
Kéde nké.
Ìtọ̀.
Ó yàtọ̀
Ẹ máa wo tí yóò ìtọ̀ ni.
Ṣó ti ṣe tẹ́lẹ̀?
So ẹ rí pé àgbàyà ni yín, àgbàyà ń tán padà ni yín. So ẹ mọ̀ ní pé olùṣe àbí kí ni wèrè ń jẹ́, ẹ mọ̀ pé ó tọ̀ lé látọjọ́ yìí, ẹ dẹ̀ ń pretend. Ah, àgbàyà ni yín o, àgbàyà dẹ̀ ni yín. Ẹ ò bẹ ṣe ń ṣe.
Mo wí pé ṣíṣí ayé ní ká pé tàbí àfọwọ́fà.
Àṣẹ sísí fi wà ní àná lè ga ọ̀dà mi.
All that glitters are not gold.
Chief, mo máa fẹ́ bá yín sọ̀rọ̀ kan mà ní.
Ṣebí nítorí pé ó fẹ́ bá mi sọ̀rọ̀ ṣe sọ pé ká máa bọ̀ bí? Sọ nǹkan tó bá máa sọ náà.
Ẹ wò, mo ti ń gbọ́ àwọn ọ̀rọ̀ kan nílé yìí, bọ̀ mo kàn fi ń ṣaláìgbọ́ tẹ́lẹ̀ ni. Tí ò bá ṣe ìjẹta tí mo ṣẹ̀ wá sí inú ilé yìí, tèmi àti second wife yín Oluchi, tá à ń sọ̀rọ̀ ní sitting room. À ń sọ̀rọ̀ lọ́wọ́ ni mo kàn gbọ́ yẹyẹyẹyẹ nìkan dà sílẹ̀.
Yẹyẹyẹ yẹyẹyẹyẹyẹ, nǹkan dà sílẹ̀?
Ìyàwó yín. Bẹ́ẹ̀ ni o.
Kí ni nǹkan tó dà sílẹ̀?
Ó ń tọ̀, ó tọ̀ sára. Chief, ẹ wò, ọ̀rọ̀ yìí ó ti ń dé ta omi dẹ̀fẹ̀ kó dà pé káwọn kan máa sọ yín lẹ́nu.
Káyọ̀dé, Káyọ̀dé, ṣé because kò yé mi, ibi tó ń lọ gangan ò yé mi o.
Sá, bọ̀dá mi.
Ṣé òun advice mi ni àbí o fẹ́ máa sọ bí ṣe máa ṣe inú ilé mi? Because kò yé mi.
Mo kàn ní pé kẹ́ ẹ lè mọ bẹ́ẹ̀ ṣe máa ẹ mọ̀ pé àwọn ará àta nǹkan tó máa máa sọ.
Gbé gbogbo ẹnu sọ̀hún, ó ń dà lẹ̀ yẹyẹyẹyẹyẹ, dà lẹ̀ yẹyẹyẹyẹ. What's your own business about that? Kí ni ti tiẹ̀? Ṣé má fi lọ̀ mí dá sí? Kí ni ti tiẹ̀? Is it not my home?
Mo lè bá yín sọ̀rọ̀, bọ̀dá mi.
Kí ló ń bá mi sọ? Lókìá ìgbà tí máa fẹ́ ọmọ yẹn ó lọ sí. Kì í ṣe bó ṣe ń tọ̀ yẹyẹyẹyẹ nìyẹn. Ìgbà tó wọnú ilé mi wá ló dẹni tó ń tọ̀ yẹyẹyẹyẹyẹ. Ẹ mo dẹ̀ mọ̀ pé ibi tó ti ṣàgbákò kinní yẹn inú ilé mi yìí ni.
Ha,
Èmi dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà Ọlọ́run tó wà lókè yìí á ṣèdájọ́ fónítọ̀hún láìpẹ́ láì jìnnà ni.
bọ̀dá mi, ẹ ṣáà mọ bẹ́ẹ̀ ṣe máa mójútó.
Sọ pé you are unserious person. Ìgbà tó wá síbí tó sọ fún mi pé o fẹ́ bá mi sọ̀rọ̀, o fẹ́ bá mi sọ̀rọ̀, èmi rò bíi pé bóyá ọ̀rọ̀ rẹ́kọ̀dì àbí orin tó sọ pé òun kọ ló fẹ́ sọ pé kí wọ́n á fún ẹ lówó ẹ̀ ló ṣe ń sọ pé ká wá jókòó síbí. So èmi ò mọ̀ pé ìtàn ayé mi ló ń wò nínú kámẹ́rà.
Ẹ́ ó tẹ̀ mọ́ nǹkan. Mo gbàgbé kí n sọ fún ẹni o. Owó tó ń béèrè lọ́wọ́ mi, tó ń yọ mí lẹ́nu fún látijọ́ ọjọ́ yìí. Mi ò bá má ti sọ pé kó wá síbí nítorí pé presently mo broke. Àyè owó yẹn ò ní lè yọ.
Bọ̀dá mi, ẹ understand nǹkan tí mo ń try láti sọ.
Mo ọ.
Mo kàn wò pé ẹ mọ̀ pé kákan ra perfume nítorí tí ìyàwó yín bá tọ̀, kákan lè máa fi inú ilé ni kó lè máa smell nice.
Ìwọ ló bá láyè títí mi. Ìwọ ló mọ nǹkan tí mò ń sọ. Ìkọ̀kan náà la jọ ń sọ. Mo sọ pé owó tí n fẹ́ fún ẹ yẹn, ẹ fẹ́ fi ra perfume tí máa máa tẹ̀ sínú ilé mi kó lè máa smell nice. Sẹ́nu máa jẹ̀lé.
Sá.
So ibi ló wà látàárọ̀?
Ah, ẹ̀yin lẹ rán mẹ́sẹ̀njà sí mi pé kí wọ́n bá yín níbí, àtẹ̀kọ́ náà lẹ̀ ni mo ti dó sà.
Nígbà tí mo ránṣẹ́ sí ẹ tó dẹ̀ rí pé à ń sọ family, à ń sọ ọ̀rọ̀ family, tó lè yẹ kó ṣe.
Nígbà tẹ́ fún mi ní order of the above pé kí n ṣe kí ni, kí n permission to fall out.
Ẹ̀ẹ́n. But ṣé kì í ṣe pé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ látàárọ̀ ló gbọ́?
Lóòótọ́, ìgbà tí ògbóni eke má bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, èmi fáńfáń mi ò fi taratara gbọ́. Àmọ́ nígbà tí wọ́n wá bá débi wípé màdàmú tọ̀ ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀ ipò pọ̀ yẹ́nyẹ́nyẹ́nyẹ́, mo pọ̀ ọ̀rọ̀ burúkú lẹ̀mẹ́sọ̀ tó bá yẹ pé mi gan lẹ̀gbọ́n yín lẹ bá bọ̀rọ̀ wá, mi ò ní fún yín. Ṣé ní ojú ẹ̀ka tá a bá léwó, ṣé ẹnu ọ̀rọ̀ ọmọdé yẹn lẹ́ka ti gbọ́? Ààrẹ ó tẹ̀sẹ̀ kẹ́mẹ́ pọ̀ màdàmú tọ̀ yẹ́nyẹ́yẹ́ yẹ́nyẹ́yẹ́.
Ẹran má jẹ̀lé.
Èmi ayé o láì fà.
Ó ṣe jàre tó gbèjà mi. Ẹ màá wá fẹ́ kó bá mi pé ìlú wo ló ti wá gangan?
Ọmọ ìgbẹ́ sàálì mi wà ilẹ̀ làwọn ògbóni mi kẹ́ mẹ́ta níbẹ̀.
Màá fẹ́ kó pe àwọn aráalé ẹ, àwọn fámìlì ẹ yìí pé ìwọ àti ìyàwó àtọmọ ẹ̀ ń bọ̀ ni.
Ẹ sà, August la wà yìí àti èsì ní December time tí máa lọ ilé ọdún. Bàtà ìmọ̀ gbórí mi yẹ yé má.
Má dà fún ẹ. Sórí nǹkan tó dálẹ̀.
Ẹ má bínú.
Sórí nǹkan tí wọ́n dálẹ̀.
Bọ̀dá mi, ẹ má bínú.
Ẹ́ kíní burúkú abẹ́ sí ní sọ káàkiri àdúgbò yìí pé ìyàwó ọ̀gá ń tọ̀
Máa bá a sọ̀rọ̀, ẹ má.
Ẹnu ńlá ni ẹnu ń gbà ní, ẹnu kò bá ní.
Ọ̀rẹ́ mi, báwo ni ṣe wà?
Ẹ̀yin ohun tó bá ti jábọ́ kò ṣe kó mọ́ ọ.
Ọ̀rọ̀ ìjàpá mà ló mẹ́nu lé yẹn, ìjàpá ọkọ yánrìnbó. Ṣé ìwọ mọ̀ wípé bí ìjàpá bó ṣe gbajúmọ̀ tó láàrin gbogbo ẹranko, ojú kòkòrò ló pa á? Ṣé bó ló sọ pé yánrìnbó ò tẹ́hùn lọ́rùn mọ́? Ọ̀ ló mà tún lọ bá gbìn, ló mà tún fẹ́ gbìn. Ìwọ náà mọ̀ pé ìgbín bó ṣe ń tutọ́ lẹ́nu, ìtọ̀ yẹ̀rìyẹ̀rì lábẹ́, òun ni ìgbín fi balẹ̀ jẹ́. Ó ti dójú tì fún wọn tipẹ́tipẹ́ tí wọ́n mà ti bá wọn ọ̀, mi ò mà mọ̀ ọ́. Wọ́n ọ̀rẹ́ mi máa bẹ sọ̀rọ̀ létà.
Mo fẹ́ kọ́ tiẹ̀. Continue now. Ẹ ó rí i pé alábòsí ni ẹ. Alábòsí ayé àtọ̀run ni ẹ. Ẹ kí ló ń pẹ́ lẹ́rìn? Afẹ́fẹ́ ti fẹ́, a ti rí fùrọ̀ adìyẹ. Àjàlá tá a nù ẹ̀, ẹ̀yin náà kọ́ ni. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sọmọbìnrin, níbo ló ti wá?
Ṣé ẹjọ́ ṣọ́wọ́n mi lẹ bá ń bẹ̀ ni? Abẹ́wò ní ti tèmi gan pàápàá tí gbogbo ẹ̀ tẹ̀ wá mú láyà yín kòkòkò? Ẹjọ́ nítorí títọ́ lọ́rùn. Ẹjọ́ títorí títọ́ lọ́rùn o. Ṣé kí lẹ̀ tó máa bẹ̀rù wọn sì kí tó máa kọ́ nílé ọkọ mi? Ilé ọkọ mi ni mo wà o, ẹjọ́.
It's alright, it's alright. Kínní kan ló dá mi lójú. Èmi mọ̀ pé gbogbo ibi tí ìṣòro ọmọbìnrin bá ti wá, idà Holy Michael, idà Ọlọ́run abónítọ̀hún jà.
Kí ló dé? Ẹ wọ́n ń tèpè. Kí ló dé? Nílé Christian lẹ́nu ẹ̀ ṣe ń ṣépè báyìí. Daddy, kò yẹ kẹ́ máa ṣépè chief. Ẹ calm down. Ah, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run o, orí mi kọ èpè, ẹlẹ́dàá mi kọ èpè, àwọn tó ní èpè náà ń tọ̀.
Ẹ iná Ọlọ́run máa jó ẹnikẹ́ni tó bá wà ń di ọ̀rọ̀ yìí.
Kan kò sí mọ́, àṣepamọ́ mà ló kù o, ìjímèrè ṣọ́gígùn. All that glitters are not gold. Bó ní ti rí ọ̀la ò lè rí bẹ́ẹ̀. Olùjì.
Kí ló tún dé, Olúṣì? Wọ́n sì ti dà jẹ́ ká máa lọ síbi tá à ń lọ.
Irú kí lèyí o?
Ṣíṣe ayé ní ká pè é tàbí àfọwọ́fà? Ṣé iṣẹ́ ayé ní ká pè é tàbí ẹnu?
Ó tún ti pì. Ó ti tọ̀.
Ọlùchí yàtọ̀ sílé.
Lókìá, ó dàbẹ́ ní pé ó ti sú èmi báyìí.
Ọlùchí yàtọ̀lé.
Ó ti fẹ́ fi ìtọ̀ balẹ̀ ayé mi jẹ́. Ó ti ibi tí mo dé yìí, I'm fed up.
Ìyàwó ilé yàtọ̀ sílé lójijì.
Yes, I'm telling you the fact, I'm fed up with you. Ah, ṣo fẹ́ fi ìtọ̀ túnlé ayé mi ṣe ni? Màá sọ, don't tell me not to do. Ah,
Láṣálẹ́.
ṣó ti rí?
Ẹ wò ìyàwó tó sọ nínú tó tọ̀ sórí ibẹ̀.
Ó ti fi ìtọ̀ báyé dírẹ́fà wa jẹ́. Ṣó ti rí hàn? Pẹ̀lẹ́ jàre, my dear, ó ti fi ìtọ̀ balẹ̀ ayé ẹ̀ jẹ́.
Ṣíṣí ayé ni tàbí àfọwọ́.
Ó ti sú èmi o. Ah, ṣé ò lè mú tọ̀ mọ́ra ni? Àwọn, what's the problem with you?
Ẹ wo bí tí ẹnu ẹ wo tí ẹnu kó Ọlùchí dé.
Ẹ kí ni ìṣòro ẹ? Mo ra pampers pẹ, wàá sọ pé wù ú ẹ. Wàá máa tọ̀ kiri inú ilé, wàá tọ̀ sínú mọ́tò, wàá tọ̀ ọkọ̀ tó títì ní everywhere. Èèyàn agbóòórùn tọ̀ láàárọ̀, àgbọ̀ lọ́sàn-án, àgbọ̀ lálẹ́. Ah, kí ló dé? Kí ló ṣe tí ò ṣe èèyàn kan rí?
Ṣé iṣẹ́
Wo, mi ò lọ party kankan mọ́, mi ò lọ party lọ, gbogbo inú mọ́tò ló ń rún kùlà yìí. Ah, kí ló dé? Kí ló dé? O fẹ́ pa mí sáyé ni.
Ẹnu ńlá ni ẹnu ń gbà ní.
Ọkọ mi, ẹ jọ̀ọ́, ṣàánú mi.
Ẹnu kò bá ní.
Ẹ jọ̀ọ́.
Ọlùsì.
Sá, sá.
Ọlùsì, wo, má jẹ́ ìpurọ́ fún ẹ. Mi ò fẹ́ fi dúdú pe funfun fún ẹ o. Sórí ibi tá a bọ́rọ̀ ìgbésí ayé wa dé yìí, ó tó gẹ́, ó tó gẹ́, because ìwọ náà wò látijọ́ yìí. Ìtọ̀ lé ní ìtọ̀ lọ́la, tó fẹ́ fìtọ̀ ba ìgbésí ayé mi jẹ́ ni. Inú ilé ta wà yìí, ó ti ṣèǹjẹ́ arómẹ̀, ojú ń tì mí tójú ò bá tì wọ̀. Sójú ò ń tì wọ̀ ni. Every time táwọn ọ̀rẹ́ mi bá wá, mo mọ reactions wọn nínú ilé yìí. Mo dẹ̀ mọ̀ pé ìtọ̀ ẹ ló ń dà wọ́n láàmú. Ibi tí ó bá dé yìí, ìjọ nítorí tọlọ́run, kì í ṣe pé mo ṣakọ, mò ń bẹ̀ ẹ́ ni. Ó ti tó gẹ́. Ó ti tó gẹ́. Ṣé o mọ̀ pé ìtọ̀ kẹ́míkà ni? Ó ń ba ṣé àjẹ́, ó dẹ̀ ń ba bẹ́ẹ̀dì jẹ́, ó ń pàgọ́, ó ń payán pàápàá. Má fìtọ̀ ba ìgbésí ayé wa jẹ́ nínú ilé yìí. Look at my angels pẹ̀lú ìyá wọn ni. Tó bá jẹ́ pé mi ò kọ́ wọn dáadáa ni, wọ́n á ti fìbínú lọ. Òórùn ìtọ̀ ti fẹ́ ṣe wá léṣe nínú ilé yìí. Òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ fún ẹ. Ah ah, gbogbo aroma nínú ilé yìí ló ti change. Àwọn ọ̀rẹ́ mi máa dé, reactions wọn lásán, èmi ti mọ̀ pé ìtọ̀ ẹ ló ń dà wọ́n láàmú.
Ẹ wò daddy, ẹjọ́ yìí ti ń pọ̀ jù, ẹjọ́ yìí ẹ mọ̀ pé mi ò gbàgbọ́dé gbogbo ilé ẹjọ́ bá yín palẹ̀ ẹrù ẹ̀ mọ́.
Àwọn ọmọ ọmọ kó dẹ̀ dà sọ́hùn, tó bá palẹ̀ mọ́, ta ló ń palẹ̀ mọ́ fún? Jọ má bínú.
Chief, abeg, may I talk one thing? See, before I come this your house, I no dey peace. Even 6 months wey I don spend for your house, I no peace. Na this your house na problem happen to me. You no fit solve my problem for me. You say you love me. You say you love me. But Chief, you know say you get wife, get children before you carry me come this house. I come get problem now. Na now you come know say you get wife and children, you wan pursue me comot.
No be say, look here, no be say
No problem.
Àlàyé.
No be say I dey fight you. Hey! Me, I no fight you o. Eh? No be say I dey vex with you. This your pee na im dey make me vex. Because I no know where you inherit this kind thing. Okay, you look at me. I wan ask you one question. If I be your uncle and I go marry woman wey be say e dey pee for house, tó ń tọ̀lé, how will you feel? Or what will you ask me to do? Ah, so níbo ni mo ti gbà ní fault? Sori pé I think the same way. So jọ̀ọ́, mi ò ṣakọ, mò ń bẹ̀ ni. You can take your leave. Ẹrù ẹ̀ ńkọ́?
Ẹrù kẹ̀, daddy, tó bá tẹ́rù ẹ̀ bá ń rákòrò bó ṣe wà yẹn, ó ti wà lẹ́nu bodè.
Ah, lẹ́rù ẹ̀ wà lẹ́nu bodè, gbá máa lọ. Ah.
Ẹ fẹ́ gbẹ́rù ẹ̀ síta, ẹ̀ dẹ̀ jẹ́ kí n mọ̀.
Apá kejì ẹ̀ ní, daddy.
Wo, I don't want this hungry lion to come, so please, you can take your leave now. Lọ́lá, àwọn márúwá Àwọn sì máa ń gbàbẹ̀.
Márúwá ló máa fi kẹ́rù àbí wọ́n ní márúwá ló fẹ́ fi kẹ́rù ẹ ẹrù èrè ẹ kó bọ́ta.
Iṣẹ́ ṣe máa ń wá àwọn tó máa ń kó lẹ̀ kó dọ̀tí nǹkan kan máa wá láàárọ̀ ọ̀la, wọ́n lè bá help ẹ̀ kan tẹ̀ bá wọ́n tẹ̀ ní gbowó lọ́wọ́ ọ̀fẹ́ yìí.
Márúwá kọ́ wọ́n ní márúwá kọ́ pé bọ́ọ̀sì ìdọ̀tí ni dìde onídọ̀tí àtọ̀lé.
Àwọn tó fi tiẹ̀ náà nìyẹn gbé bọ́dì ẹ̀.
Ẹ wá bá a sin dé bus stop.
Me, I should go.
No vex, no vex ìyá, no vex o.
Ìbọ̀dì rẹ̀ ó yá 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 yá.
Má kí nà án.
Ẹ máa lọ.
Ká má Ọ̀rọ̀ ọmọdé ìlú wa jẹ́.
You're back with our dad.
Ìjọba bí táyé yẹn wà. Bí wọ́n bá ti ṣe ìjọba ara yẹn. Ẹ kú wálẹ̀.
Ìyàwó ṣe jẹ́jẹ́. Ilé ọkọ ilé ẹ̀kọ́ ni o. Ìyàwó, ìyàwó, ìyàwó.
Ah, Oluchi.
Ìyàwó.
Oluchi, na me Funsho dey call you. Wait, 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 wait.
Ìwà lẹ́wà ènìyàn, ọ̀rẹ́ dákun ṣọ́ wà wò.
Oluchi, I don dey fight. Why you dey cry?
Oh, my life don spoil.
Rárá.
My life don spoil. Everything don spoil.
Ọlọ́run ní bayé ẹ jẹ́. Kí ló ṣe ẹ́ gọ́gọ́?
And na long story.
Where you dey go now?
I wan go check one of my friends. Nowhere to sleep. I wan go there. I go see my friend for house where I sleep there.
Nowhere to Nowhere to sleep.
Nowhere to sleep.
If you no go mind, eh? I go like take you go my place. So I lè sọ nǹkan tó ṣe ẹ́.
Your house?
Yes.
Ẹnu kò bá ní ẹyin lóhun tó bá ti jábọ́ kò ṣe kó mọ́. Ṣọ́ ẹnu rẹ, tójú ahọ́n rẹ, Oluchi.
Ẹ wò ó bàbá, a ní ká wá dúpẹ́ lọ́wọ́ yín ni o, ká wá dúpẹ́ gbogbo oore tẹ́ ẹ ti ṣe fún wa. Torí ẹni tí ò dúpẹ́ ó dàbí ọlọ́ṣà kó ní lẹ́rù lọ ni. Àti pé ẹnu ọlọ́fà la ti gbọ́ mọ́tà, ẹnu ọ̀rẹ́ mi.
Bàbá, ṣé mo dúpẹ́. Ṣé rí, èmi ò believe wípé irú àwọn tó ń wọrú aṣọ àbí tó ń ṣe irú iṣẹ́ báyìí wọ́n sì ní confam lọ́wọ́. Mi ò believe wọn rárá. Ṣùgbọ́n ìyá mi lẹ́nu ẹjọ́ mi lójú. Nítorí pé ń táṣe lórí ẹ̀gbẹ̀fà tí ò dúpẹ́, onítọ̀hún ó dínà ìgbèje ni. Ó ní mo fi wò wípé ládùúró rẹ̀ bàtàbàtà tẹ́ ṣe fún mi yìí, mo ní láti fẹ̀mí ìmoore wọn. Ṣé irú ọmọbìnrin tí mo sọ̀rọ̀ yín, àánú ìgbéyàwó tán fẹ́ lé mi tí mo ná gùn mí gàràgàrà yẹn. Ah, bàbá, ìjọ kejì tẹ́ ti gbé kò tẹ́ gbé lé mi lọ́wọ́. Ìjọ yẹn báyìí ló ti ń tọ̀ káàkiri inú ilé. Tó bá sùn, ìtọ̀ ni. Tó bá jókòó, ìtọ̀ ni. Tó bá rìn, ìtọ̀ ni. Ó bẹ̀rẹ̀ sí ní disgrace ọkọ wa káàkiri. Ẹ wò, ojú tí wàá bẹ̀rẹ̀ nínú ilé pẹrẹwu. Nínú wọn àtàkìrí mi mẹ́rin tó lè tọ́jú. Ó kàn tọ̀ yẹ̀rì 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 káàkiri ni. Èmi náà yà ń wò wọ́n níran bẹ́ẹ̀ ni tí ò mọ nǹkan kan. Bó ṣe wà yẹn, disgrace tó ń disgrace ọkọ wa ó ti pọ̀ jù. Ọkọ wa ti kẹ́rù jáde, ṣe ló bẹ̀rẹ̀ sí ń fi ẹrù ẹ̀ bá fi ń sọ̀kò dànù ni. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ọkọ mi tí ò fẹ́ rí mi tẹ́lẹ̀, mo wá ti di ẹ̀wù ọmọ kókó báyìí lọ́wọ́ ọkọ mi. Èmi àti àwọn ọmọ mi báyìí, bó ṣe ń gbé wa gègègègè lélẹ̀, bó ṣe ń gbé wa gègègè, inú tèmi náà dùn pé àṣé mo lè padà gé ìnà ọkọ mi. Bàbá ẹ ṣé, ṣé wàá rí fílì tẹ́ ṣe fún mi? Gbogbo àwọn ọ̀rẹ́ mi tó wà ní outside country pátápátá ni mo máa introduce yín sí. Torí mo rí pé ẹ confirm ẹ ṣé. Òun ló wá jẹ́ kí èmi náà fẹ́ fi ẹ̀mí ìmoore wọn pé kí n fún yín token change yìí, torí ẹ really surprise mi. Fún yín token.
Èèwọ̀, ajá ò gbọdọ̀ jẹ̀ fún òkété. N tó bá ti májá jẹ̀ fún òkété, níjọ́ náà ni ó yá dìgbòlugi. Bẹ́ẹ̀ ni, bí mo bá ilé gba ohun tí ń bẹ lọ́wọ́ yín yìí, mo ti tepo sálà mi nu. Ohun tí ò yé yín, n ó láyé yín. Odò òfun ló ní òfun fún ọ̀yẹ̀yẹ̀ yẹra rẹ̀ wò, ara ń fún lè, ara ń fún lóhun, òfun ọmọ alájẹ bá a fúndì àṣọ Bá a fúndi àṣọ irọ́ ń parọ́ fúnrọ́. Ẹ̀yin lọ yẹ̀yẹ̀ tẹ́ ń yẹra yín wò, tẹ́ ń ṣe bí ẹni wípé ẹ̀yin lẹ fi ohun tí ń ṣọmọbìnrin òun kàn án. Ẹ wò ó, ẹ mọ̀ jẹ́ ń parọ́ fún yín o, irọ́ paraku ní bẹ́ńbẹ́ o.
But daddy, ọjọ́ kejì tí mo ti lo kínní ló ti ń ṣiṣẹ́ tó jẹ́ àná ń tọ̀ káàkiri tó ń tọ̀ tó jẹ́ pé ìtìjú yẹn ti pọ̀ jù.
Ẹ pé kí n lọ kérú rẹ̀ wá bíná bá ń jó lórí omi.
Bàbá, ọ̀rọ̀ yìí láyé wa.
Yóò dà fún yín. Torí níjọ́ kìíní àná tẹ́ ẹ dọ́dọ̀ mi, àwọn tó júwe mi fún yín wọn ò sọ bí mo ṣe jẹ́ kúlẹ̀kúlẹ̀ fún yín. Ká ní wọ́n sọ bí mo ti jẹ́ fún yín ni, wọ́n á jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé wọn ò sí nínú oníṣègùn tí ń ṣaburú àbí tí ń ṣèkà. Bẹ́ẹ̀ ni mo wí fún yín. Ìdí rèé tí mo ṣe wò wípé tí mi ò bá ṣeun tẹ́ ẹ bá wá fún yín, ó ṣeé ṣe kẹ́ ẹ gba bòmíì lọ, kẹ́ ẹ lọ rèé ṣe, kẹ́ ẹ má bàa máa fojú àbùkù wo èmi. Òun ni mo ṣe wọlé ẹ̀yìn àtíkè tí ń bẹ́nulé táwọn ọmọ mi ń lò ni mo gbé fún yín.
But daddy, ní ìjọ́ tí mo lóyún nǹkan gangan, ìjọ́ kejì ni kí n bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́.
Ẹ wò ó, ọwọ́ mi rèé funfun nẹ́nẹ́ o. Wọn ò lọ́wọ́ ń bẹ́ o, torí wípé wọn ò lórúnkún ẹjọ́ tí ń fi rojọ́ lọ́dọ̀ Olódùmarè. Ẹ wá gbọ́ o, sábàbí lásán lèyí jẹ́ o. Bó ti jẹ́ nù.
Irú kí lèyí o? Ṣíṣe ayé ní ká pè é tàbí àfọwọ́fà?
Oluchi.
Ṣé iṣẹ́ ayé ní ká pè é tàbí ẹnu?
Kí ló ń ṣe Why you dey moody like this?
Oluchi yàtọ̀ sílé. Oluchi yàtọ̀ lé.
Oluchi.
Ìyàwó ilé
Kò sí ìṣòro náà láyé tí kò lè níyànjú.
Ìyàwó ilé
No problem wey dey this world wey be say no go fit get medicine. Lọ́sàn-án mo béèrè lọ́wọ́ ẹ pé kí ló ṣe tó ń kárí bọ́nú. Lálẹ́ yìí náà mo rí pé ó ti wọlé, ọkọ̀ dáwà nulẹ̀. So I know say something dey happen. Wetin I no know be say na this thing dey make you worry. Nísìnyí tí mo wọlé yìí ni mo ṣẹ̀ṣẹ̀ wá rí ìdí ẹ̀ tó fi ń kárí bọ̀nú látàárọ̀. See, Oluchi, abeg no cry. Ogun kan ò lè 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 kọ́ ló máa ṣe. See, me I be African man. I be real Yoruba boy. If something like this dey happen, e get solution. Na the solution we go find. Á tọ̀ àwọn àgbààgbà lọ. Á níyànjú. Ká kárí bọnú kò tán nǹkan tó ń ṣe yàn. Eh? Make you no just dey here dey cry, dey worry yourself. I know say everything go dey fine, okay?
Tó sọ pé òun lúwẹ̀ẹ́ nínú omi tó tọ̀ sórí bẹ́ẹ̀dì.
Okay. Now you go get up now.
Ṣíṣí ayé ní ká pé tàbí àfọwọ́fà.
Go clean up. Okay, no cry
Ẹ wo ibi tí ẹnu kò wọ́ lu jìde. Ẹnu ńlá ni ẹnu ń gbà ní, ẹnu kò bá ní. Ṣẹlẹ̀ yìí jẹ́jẹ́. Ẹ̀yin lóhun tó bá ti jábọ́ kò ṣe kó mọ́ ọ. Ṣọ́ ẹnu.
Eléyìí ò gbọ́dọ̀ jojú lásán. A fi ṣe gbáà ni.
Ìwà lẹ́wà ènìyàn.
Ọlọ́run.
Ọ̀rẹ́ dákun ṣọ́ wa wò.
Mo mọ̀ pé gbogbo ogun ló lè ṣe.
Ó ṣe àwọn tí ò yẹ kó ṣẹ̀ ni wọ́n fi ń dá sẹ̀ríà fún.
Kò ní relédè yìí o. Ẹni Ọlọ́run bá bùkọ́ bùn mi.
Ìyá Àrọ̀bọ̀.
Ojú yóò ní
Ìyá Fati bọ̀bọ̀. Ah ah, wetin you dey do here? You dey beg for money? Ah ah, you blind? You too dey lie. You dey do beggar, dey beg money for road. Ah ah, mama, ah ah.
Ṣé èso ọmọ yẹn mi rí?
Eh, ọyẹ mi rí kọ.
Má tọ́ ọmọ gbá mi. Má tọ́ ọmọ gbá mi, má kó owó mi o. Má kówó mi o, má kówó mi o. Owó tí ti gba látàrọ, má kówó mi. Má kówó mi o, ọmọ yẹn mi kówó mi o lè. Ó lè. Ah, kí ni wọ́n rí náà délé? Kí ni wọ́n rí náà délé? Ah. Iyán òṣì, ó yá bẹ̀rẹ̀. Bẹ̀rẹ̀ ẹ̀tọ́ báyìí lọ́wọ́lọ́wọ́ kó bẹ̀rẹ̀ sí máa tọ̀ ara. Bọ́ bá wà láàrin ogunlọ́gọ̀ èèyàn, bẹ̀rẹ̀ sí máa tọ̀. Tọ̀ fónílé, tọ̀ fálejò, lọ́ní òkókó tọ̀.
Lọ́ní odò kọ́ ọ̀tọ̀, lọ́ní ẹ̀yìn odi kọ́ máa tọ̀, ó ti rúgbó yín o, wọ́n ló pé ṣóńṣó o. Bẹ́ẹ̀ ni ó sì ti dandan. Ẹ̀yin tó láyé ẹ gbà á.
Ní nǹkan tá a máa ń sọ fún wọn, tẹnu yóò máa jó belebelebelebele, ẹ máa ń rò pé gbogbo èèyàn lèèyàn lè máa sọ̀rọ̀ sí. Torí ìrànwọ́ báyìí.
God. Ẹ bàbá, ẹ jọ̀ọ́, kí la máa ṣe báyìí? Ọbẹ̀ kí ọmọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ̀ ni, ọbẹ̀ ti ṣe nǹkan tó máa ṣe. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ ṣàánú wa.
Fúnṣọ́, kò yẹ kí n dá sọ̀rọ̀ tó bẹ́lẹ̀.
Ẹ sà. Bàbá, ẹ jọ̀ọ́.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bàbá, ẹ wò. Bàbá, mo ti sá tọwọ́ gbà, ẹ jẹ́ kó gbà gbà mí, ẹ ṣàánú mi.
Fúnṣọ́, àwọn alágbára ló ṣe yìí. Tẹ́lòmí ò kì í dáríjìyàn tó bá ti dirú ọ̀rọ̀ báyìí. Àmọ́ tí mo bá ní mo dá sí i, ọlá àti ẹni mo wò. Nítorí pé mo ṣe jẹ́ sí mi, àwọn ọ̀nà àlùmọ̀ǹkọ́rọ́ tí màá fi dá sí i.
Ẹ ṣé bàbá. Ẹ ṣé bàbá.
Àmọ́ tiẹ̀ ló máa pọ̀ jù. Yóò wá àwọn tó ṣe yìí lọ, yóò lọ bẹ̀ wọ́n.
Ẹ ó máa wá àwọn tó ṣẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣebí you know where dem dey?
Na back of mama shop.
Bàbá, a máa wá wọn lọ.
That glitters
My friend, me I go still see Maruwa for this area today. Time don dey go.
Àmàrí Márúwá, fọkàn ẹ balẹ̀. Ó ṣàlàyé márúwá tó ná ní estate. They will soon come.
Na me still dey find Maruwa by this time. Say me I rush go house.
Ẹni kúkúrú ẹ̀ ò mà mọ́ lọ́rùn. Ó tọ́ ló ti lo oríṣiríṣi mọ́tò, ló ti lo aṣọ tó wù ẹ́ nígbà tó wà nílé iṣẹ́. Àmọ́ bó tilẹ̀ wù kó mọ, ò ní fọkànbalẹ̀ ẹyọ kan. N tá a máa ń sọ nìyẹn o. Ìjọ́ kìíní àná, Fúnṣọ́ ò mọ̀ ṣe, Fúnṣọ́ ò lówó, ordinary mechanic. Mo dẹ̀ sọ tí àfilá ò gbọ́ sí mi lẹ́nu, kò dẹ̀ máa wá wò ó. Fúnṣọ́ tí ò mọ̀ ṣe ń jọ́ kìíní àná, Fúnṣọ́ tí ò lówó, tí ò ní mọ́tò, ordinary mechanic. Ọ̀rẹ́ mi, ìmọ̀ràn mi sí ẹ báyìí. Ṣó mọ̀ pé Fúnṣọ́ dúró tiẹ̀, òun ló wo àìsàn ẹ, ló gbé ẹ káàkiri, ló dúró bẹ́ẹ̀ ni pé òun ló bí ẹ, òun nìyẹ́, òun ni bàbá ẹ. Wọn náà má fi Fúnṣọ́ lẹ̀ bó ṣe lè wù kó mọ o. Àdúrà mi sọ́lọ̀ ni pé gbogbo ohun tí ṣìfù ni kọ́lọ̀ jẹ́ kó jẹ́ kékeré nínú nǹkan tí Fúnṣọ́ máa ní.
Àmín Jésù, àmín, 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 àmín.
So Fúnṣọ́ á lè dá gbogbo kólú ẹ padà fún ẹ. Ṣe ti gbọ́, ọ̀rẹ́ mi?
Ẹ wo, má bínú ọ̀rẹ́ mi. Má bínú. Mo ti realize mistake nísìn. I've learned from that mistake. Mi ò lè ṣe mistake mọ́ láyé mi, mi ò lè kúrò. Ẹ wo, kó kékeré ní fún ṣọ́ra fún mi.
I pray so.
Mo gbà mọ́ra mi for me.
Very soon, Fúnṣọ́ máa ra mọ́tò fún ẹ.
Àmín, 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 mo ti gbà àmín, àmín.
Ó máa ra ọkọ̀ tó expect. I got grace.
Mo gba advice, mo gba advice tó fún mi tẹ́lẹ̀ mi ò gbọ́.
Ẹ̀yin lóhun tó bá ti jábọ́ kò ṣe kó
That is my problem.
Mo ti gbọ́, it's okay.
mọ́. Ṣọ́ ẹnu rẹ, tọ́jú ahọ́n rẹ, Oluchi.
Wọ́n jẹ́ ká rìn síwájú bóyá máa ráwọn máa ra ẹ̀. Ilé ọ̀rẹ́ mi.
Oluchi, see, bí mo ṣe ń tẹ̀lé látijọ́, bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ látijọ́. Wetin dey my mind be say, I love you. Mo ti rí ẹ pẹ̀lú máìlì nítorí tí ẹnìkan. Since that time wey I been dey follow you, up to this moment, that thing no comot for my mind. I've come to ask you, abeg, Oluchi, will you marry me?
Yes. Yes.
Yes. Make this one be token of my love for you.
Yes, I accept.
I love you.
Bó ní ti rí ọ̀la ò lè rí bẹ́ẹ̀. Oluchi, be contented with whatever you are. Má rora rẹ pin rárá. Set a goal, be focused, be focused. The future is bright. Ìyàwó, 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 ìyàwó. Ṣe jẹ́jẹ́. Ilé ọkọ ilé ẹ̀kọ́ ni ó. Ìyàwó, ìyàwó, ìyàwó. Be focused. The future is bright. Ìyàwó, ìyàwó, ìyàwó,